Ẹlẹ́ẹ̀ ti jọ dídí èèyàn rí?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ǹjẹ́ mo yé èèyàn tẹ́ ẹ ti pa?
Ah, èyí tí ó ṣàlásán òrìṣà lásán gbà going to 78. Èyí tó tọwọ́ tèmi gan jáde dèbìtà sí tàwọn ọmọ mi, mi lè sọ tán.
Ẹ lè sọ tán. Ẹ ti ṣẹ̀wọ̀n tó ẹ̀mẹ́rin rí?
Jù bẹ́ẹ̀ lọ ni o.
Jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣẹ̀wọ̀n nìbàdàn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n níléṣà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n nífẹ̀ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣẹ̀wọ̀n ní Ẹni méjì ní iṣẹ́.
Kirikiri ní Èkó.
Ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nígbà tẹ́ wà níbi ọdún 9 sí 10, ẹbọ lẹ̀ ń jẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Oṣooṣù lẹ̀ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún, ẹ̀jẹ̀ obìnrin ló máa béèrè.
Ọ̀rọ̀ yìí ti di wàhálà, ó ti di gbọ́n mi sí omi ò tó. Àwọn oníṣẹ̀ṣe ti yarí. Ẹ kì í sì wá ṣe ẹni tó lòun pààyàn nìkan náà yarí fún o. Wọ́n ti yarí mọ́ brọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́ wọ́n. Níbo ló ti rí ẹni tó ní òun ní òrìṣà tí ń gbẹ́sẹ̀ ẹ̀jẹ̀ èèyàn, tí ó sì jẹ́ wípé ń máa ń pààyàn, ó ti pààyàn jù? Lóòótọ́ lòun ṣẹ̀wọ̀n rẹ̀, ṣùgbọ́n wọ́n láwọn gbọ́ ni àwọn ò gbà ó. Wọ́n ní kó tètè wá ẹni yẹn jáde, ṣùgbọ́n wọ́n ń jọ bí ẹni pé à ń pè lówó, ó ti fẹ́ mọ́ lárónú, ọ̀rọ̀ yìí ti fẹ́ mọ́ kọjá bó ṣe yẹ o. Àwọn èèyàn ti ń tàkọ̀ ọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ àbùkù sí Yínká Ayéfẹ́lẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe kan, wọ́n ti ń dún kùkù lajà mọ́, wọ́n ń dún mọ̀ọ́rù mọ̀ọ́rù. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn nínú comment section, wọ́n èpè pọ̀ lọ́jà ń tirẹ́rẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn náà ti wá ń pàkíyèsí wọn sí pé kán ṣe mẹ̀dọ̀, kán ṣe rọ, kán rọra, wípé torí Yorùbá sí Yorùbá ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èdè Yorùbá lẹ́yìn ẹni tí àṣírí rẹ̀ tú báyìí, torí èmi gbà pé àṣírí rẹ̀ tú ni. Àti wípé bí Yínká Ayéfẹ́lẹ́ ò bá ṣe iṣẹ́ rẹ̀ débẹ̀, àgbà ọ̀jẹ̀ ló náà ń di iṣẹ́ rẹ̀. Bí ò bá ṣe iṣẹ́ rẹ̀ débẹ̀, àṣírí rẹ̀ ò ní tú. Bóyá òun lọ́lọ́run fẹ́ lò, tọ́lọ́run fẹ́ fi tú àṣírí ẹni yẹn. Nǹkan kan tó kàn kù kí àwọn oníṣẹ̀ṣe ṣe ni wípé ó yá, ẹ wá jáde, àwa náà fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Wọ́n bà wá lórúkọ jẹ́, eléyìí tán bà wá lórúkọ jẹ́ tí ó ti tó. Afẹ́ mọ irú òrìṣà tí ń gba èèyàn. Ó tọ́ ni a sáà ń rí oríṣiríṣi àwọn èèyàn tí ń pààyàn lórí kíní. Wọ́n ṣe lọ mú àwọn ọlọ́pàá tó ń mú, tó ń gbé àwọn èèyàn jáde wípé àwọn méèyàn kan tó pààyàn. Oríṣiríṣi àwọn apààyàn ló sáà ń ṣe ìjẹ́wọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá pé àwọn fẹ́ fi ṣògùn owó, àwọn fẹ́ fi rúbọ tán, tiẹ̀ ń tẹnu bá àwọn oníṣẹ̀ṣe gan. Àwọn ẹlòmíà jáde, á ní oníṣègùn lòun, apá èèyàn ni wọ́n ní kò mú wá, kó wá fi rúbọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá lógùn State. Ó ń ṣẹlẹ̀ dáadáa. Ṣé àwa nítorí ìyẹn kán lọ mú àwọn ọlọ́pàá nítorí pé àwọn èèyàn jẹ́wọ́ lọ́dọ̀ wọn? Ṣùgbọ́n a mọ̀ pé Yínká Ayéfẹ́lẹ́ ìṣọlọ́pàá, iṣẹ́ ẹ̀ náà ló ń ṣe gẹ́gẹ́ bí oníròyìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébòsí lórí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ Yorùbá. Èmi ń pàrọwà ní ẹ jọ̀ọ́, gbọ́ ta lọ́lọ́run. Brọ́dà mi, èmi náà rí fídíò tó ṣe. Jọ̀ọ́, ó mọ̀ pé wọ́n gan ti di icon báyìí fún ìṣẹ̀ṣe, fún Yorùbá. Jọ̀ọ́, bá wa fẹ̀rọ̀wẹ̀lẹ̀ ṣe é, mọ́jọ́ ó di wàhálà. Ààrẹ kan tún rí oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí oníjàgídíjàgan, bí wọ́n ní òkun yìí hó ruru ká wá ruru. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kí oníṣẹ̀ṣe fi ìwà wọn hàn nírú àsìkò yìí gẹ́gẹ́ bíi pé ẹ bẹ́ẹ̀ ń pè wá ní kinní ni ó dáa, á wà á fi ìtẹ́lọ́rùn, á fi sùúrù, á fi tẹ́ yín lọ́rùn. Ẹ jọ̀ọ́, ẹ pàkíyèsí ẹ sí àníkẹ́ mọ́ pàkíyèsí brọ́dà wa yìí sí, ẹ pàkíyèsí Yínká Ayéfẹ́lẹ́ sí. Ẹ wá, ẹ bá wa wọ ẹni ìjáde o. Èmi ò tí ì ríbi tí Yínká Ayéfẹ́lẹ́ ti tó ti mẹ́hẹ̀ nínú ọ̀rọ̀ yìí o, àfi tó bá jẹ́ wípé mi ò tí ì gbọ́ interview yẹn tán, tó jẹ́ pé ó níbi tó náà ti wá sọ̀rọ̀ pé wọ́n ń ṣe kinní kan, àbí ó níbi tó náà ti wá mọ̀ọ́mọ̀ fẹnu ba oníṣẹ̀ṣe jẹ́, tàbí kó jẹ́ pé nínú interview yẹn náà gbàgbọ́ wípé òrìṣà kan wà tó fi ń ṣe kinní, kó náà wá bá wa, yóò wá ṣe iṣẹ́ yẹn délẹ̀, yóò wá wá ẹni tí wọ́n jọ mú àwọn oníṣẹ̀ṣe dé ibi tó sàn wà. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá àti ọgbà ẹ̀wọ̀n tó lọ, kí ló ṣe ń bẹ̀ tán fi jail ẹ̀? Ṣé ọ̀rọ̀ tí ó pààyàn ẹni sàn mọ̀ sí pé ó pààyàn? Torí mo rò pé tán bá gbọ́ pé ó pa dúró èèyàn tó fẹ́nu ara ẹ̀ sọ yẹn, mo lérò wípé ó yẹ kán ti pa òun náà àti gbogbo àwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn. Ẹ bóyá eléyìí lọ́lọ́run wá fẹ́ fi lọ́lọ́run fẹ́ lò láti fìyà ẹ̀ jẹ́ àwọn oníṣẹ̀ṣe lọ́lọ́run fẹ́ lò. Ká mọ̀ wo ibi tí ọ̀rọ̀ yóò yọrí sí. Ká mọ̀ wo ibi tí yóò yọrí sí. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà fi pẹ̀lẹ́kùtù ṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ẹ kò ní bàjẹ́. Ẹ mọ́ fún àwọn kan lọ́rọ̀ sọ. Àwọn èèyàn ti mọ̀ dunnú báyìí pé sáwọn ò sọ sáwọn. Ẹ mọ́ fún wọn lọ́rọ̀ sọ. Ìgbésẹ̀ gidi náà sì ni àwọn oníṣẹ̀ṣe gbé o. Ìgbésẹ̀ gidi ni o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ fi ẹ̀rọ̀ wẹ̀lẹ̀ bá wa sí, torí wọ́n ní ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Ẹ jẹ́ àfẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣe ẹ kí ká lè rí ìdí ọ̀rọ̀ yìí níbi tó ti wọ́ wá.
Don't tell me that. Don't tell me that. Don't tell me that. Don't tell me that. You are a House of Assembly. You are a House of Rep member. You have no human feelings, Oga.
Somebody is mocking something. You guys were not here. I didn't even know. That's why I'm saying he's pretending. Like, can you?
What do you mean by he's pretending? What do you mean by he's pretending, Oga? What do you mean by he's pretending? You are a human being like him. You are a human being like him. What do you mean by he's pretending? What do you mean by he's pretending? What is paining me is that this man is
If you do that, I'm going to injure you.
Àmọ́ rí nǹkan kan mọ́, ó ń jọ bí ẹni pé ó ti ṣe léṣe lóòótọ́. Ó lóun ó ṣe léṣe, ó sì ṣe léṣe. Àwọn olórí yín rèé o. Aṣọ lánàá àbí inú ìròyìn àná kọ́ láti gbé àbíjẹta tí mo ní káwọn èèyàn bọ́ ta kẹ́rẹ́ mọ́ tán wọn ń sùúrù. Abẹ́ẹ̀ rí pé bí ìgbà tó jẹ́ pé àti ìkófánlẹ̀ ifá ti ń ṣe, mo ní káwọn ọmọ Nàìjíríà bóde kẹ́rẹ́ mọ́ tán àwọn olórí wọn ń sùúrù. Ara rẹ̀ lélẹ̀, ọmọbìnrin tán sùúrù lóòótọ́, torí oko ohun rẹ̀ náà fatafata ni ó tó bí èèyàn nú. Ọ̀gbẹ́ni náà ti wá gbàgbé ara rẹ̀. Wọ́n sì sọ fún wọn náà mọ̀ rí wọ́n lọ́mọ iléègbìmọ̀ aṣòfin ni. Ó ń jọ bí ẹni pé ó fẹ́ gbá àyàn kan tẹ́lẹ̀ ni, ló wá ń sọ pé ẹni yẹn ń pretend ni. Pé ìyẹn wá ń sọ fún yín pé ṣé kò jọ èèyàn lójú rẹ̀ ni? Bó ni ó ṣe máa sọ pé ó ń pretend? Ṣé bẹ́ẹ̀ èèyàn ni wọ́n náà? Àwọn olórí yín nìyẹn Nàìjíríà ó lọ́rọ̀ kan, ọ̀rọ̀ di bó lọ yà abẹ́rẹ́ ó tàn ń sùúrù. Ṣùgbọ́n ká tó wá kú òun bẹ́ẹ̀, àárín nǹkan kan lójú kámẹ́rà mọ́. Ó ń jọ bí ẹni pé ó ti fọ́ kámẹ́rà mọ́lẹ̀. Ara àwọn House of Representatives yín náà ló pé ó lóun mọ̀ dáadáa tí ẹ̀dùpẹ́ tán mọ̀ wọ́n dáadáa. Bọ́n ṣe ń ṣe leléyìí, kéèyàn jó lórí kó mọ̀ ní sùúrù. Wọ́n ń rárá gba nǹkan lo òyìnbó táwa wá yìí. Ọ̀rọ̀ lásán ni o, kò dọ́dọ̀ rẹ̀, kò dí lásán mú o. Arábìnrin yẹn ò dọ́dọ̀ ẹ̀ dí lásán mú. Ọ̀rọ̀ náà jọ ń sọ, ṣùgbọ́n wọ́n máa ń ní ego wípé ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí, ṣé mi ló dẹ̀ ń bá bóun náà ṣe máa bọ́ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń gbarú ẹ̀ ń lo òyìnbó, kò tó ṣe ń tó ṣe yẹn ń lo òyìnbó, ó sì máa wá lo òyìnbó rú wọn yẹn, wọ́n máa wá. Ẹ jẹ́ akóńbẹ́ jàre. Ó yá yá, tẹsẹ̀ mọ́rin nǹkan tó disappear everybody, torí ìkànnù wọn ló sì ní òun disappear èèyàn. Òun náà lẹ́ ń wo fọ́tò rẹ̀ yìí. A mọ̀ pé èmi nù wọn yóò tún ṣe bẹ́ẹ̀, àìdápọ̀ lọ́wọ́ wọn. Ariwo ogun kọ́, kì í ṣe tọ̀tẹ̀, ariwo òdùnnú ni. NEPA ni wọ́n ń pariwo ní Kaduna. Oúnjẹ bí ẹni pé wọ́n flash iná sí wọn lójú, iná tó ti lọ láti bí oṣù bíi mélòó kan nítorí power grid tí wọ́n ní wọ́n ju àdó olóró sí tán bàjẹ́ àwọn bandits. Ó wá ń jọ bí ẹni pé wọ́n ti bá wọn dá ọgbọ́n sí báyìí. Wọ́n ti níná lọ́rọ̀ kan, torí ẹ̀ ni wọ́n ṣe ń dunnú, wọ́n gbàjọ́, wọ́n gbàlù, wọ́n bóde o. Eléyìí tí wọ́n mọ̀ tẹ̀lé báyìí la tún gbọ́, wọ́n ní tanker kan tún ṣubú o lọ́nà títì kan lógùn State náà ló ti ṣubú o. Lọ́yàn bá tún mú abọ́, wọ́n mú gálọ́ọ̀nù, wọ́n ń rè gbọ́n epo. Ọjọ́ wo làwọn èèyàn fẹ́ gbọ́n báyìí? Ẹ wo tanker bó ṣe sorí kodò, ó yá gbogbo ọwọ́ sókè bí ìgbà tí jàpá bá ṣubú lé ẹ̀yìn rẹ̀. Wọ́n sì ń lọ ọbẹ̀ ìmí rìn lọ́nù kú rẹ̀ ní báwọn. Ẹni ṣé mò ń ṣépè fún ọ? N ò ṣépè fún ọ. Bí kíní ẹ bá laná nísìn nǹkan, wọ́n wà káwọn ẹbí wọn sí oh God, wọ́n mọ̀ bá wọn kẹ́dùn. Ó dá ẹjẹ́ sáré fi fọ́nrán yìí hàn yín. Mo rí tí àwọn èèyàn ń kọrin fún alàgbà yìí, ẹni tó kó bá wa ń wòrì, ẹni tó kó bá àwa ará Àwórì, tó yan Rasidi, tó fi politics tó fi yan Rasidi gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè pé ibo ló wà, ṣé career bàbá yìí ti tán ni? Orin tán wá ń kọ náà wá ń ṣàwọn èèyàn káyèéfì pé ṣé bí mùsùlùmí tí ṣòkòtò rẹ̀ ò tó lẹ̀ tẹ́bílíìkì ni, irú orin wo wá rèé? Sẹ́yìn náà ti gbọ́ ẹlẹ́yẹ ẹlẹ́yẹ nìyá àwọn, ṣùgbọ́n mi ò kò yé mi. Ẹ̀ ń bá wù ọ́ ni ìyá rẹ lè jẹ́, àbí ìyá mi náà ń ké sí wọn, àbí orin politics ni, kò yé mi o. Ká tó kúrò lórí ètò, ẹ bá ń gbọ́ orin yẹn dáadáa, kẹ bá ń kọ kí náà ń kọ. Ẹ̀yin tẹ́ ń ṣe òṣèlú, ẹ bá ń kọ sínú comment section. Ṣùgbọ́n ó bá jẹ́ pé ẹlẹ́yẹ náà ni, ó dẹ̀ jẹ́ àgbàdúrà ẹ̀díjú, ẹ jẹ́ àgbàdúrà ẹ̀díjú, ẹ̀díjú. Èmi nìkan ni mo láǹfààní àti lajú.
Bàbá, Ọ̀rọ̀ Nàìjíríà ni mo gbé tọ̀ wá. Gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu. Ah ah, jẹ́ n rówó visa, owó passport jẹ́ ọyọ, owó passport jẹ́ ọyọ. Ah ah, ìgbà tí bàbá yìí kọ́kọ́ wọlé, ṣé nínú mi ń dùn? Ìgbà tó wá yá, mo wá lọ wo fọ́tò bàbá yìí, mo wá lọ wo fọ́tò ọba Fáráò tinú Bíbélì náà, mo wá rí pé fọ́tò wọn jọra wọn. Àtìgbà náà làyà mi ti ń já, tí mo ti mọ̀ pé gbẹgẹdẹ ó gbiná. Bàbá yìí ní àfọkànbalẹ̀, irọ́ ni, ọkàn balẹ̀ mọ́, okùn mi ti fẹ́ já, ọkọ̀ mi ti ta, ó ti fẹ́ takú, ẹ̀mí ò gbé mọ́. Ah ah, kí ló dé? Rice agolo kan ó ti di 400, ó súnmọ́ 500. Ah ah, kí ló dé? Epo 1 litre ó ti di 1,200, ó súnmọ́ 1,500. Kí ló dé? Àwọn tí mo gbọ́ gan complain, igbó 30 naira ó ti di múrí márùn márùn. Ah ah, kí ló dé? Ó súnmọ́ 150. Olóso 500 ó ti di 3,500, ó súnmọ́ 4,000. Ah ah, kí ló dé? Gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu, ọkàn balẹ̀ mọ́, bátìrì mi ti fẹ́ já, dèrò owó visa, owó passport jẹ́ ọyọ, owó passport jẹ́ ọyọ, gbẹ̀mídé UK, gbẹ̀mídé UK, ó ti wà òkè, jẹ́ ń wà òkè, gbẹ̀mídé UK, owó passport jẹ́ ọyọ, owó visa jẹ́ ọyọ, gbàmí lọ́wọ́ Tinubu, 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 gbàmí lọ́wọ́ Tinubu. Ah ah, ta ni Nàìjíríà fẹ́ tó fẹ́ fi bí Tinubu mú wa? Ìsìn bẹ́ẹ̀ ńgbà tí Nàìjíríà fẹ́ mọ̀jẹ̀ bá wọn jìyà mọ́dì. Gbẹ̀mídé UK, jẹ́ ń wà òkè, gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu.
Ẹ̀yin fans mi, ẹ máa ṣàánú mi, ẹ gbà mí, ẹ máa gbà mí. Kọ̀ọ̀kan bílẹ̀ ti di ₦100. Kọ̀ọ̀kan bílẹ̀ ó ti di ₦100. Ah ah. Kọ̀ọ̀kan ₦100 ò ka ogun mọ́, ẹ gbà mí o. Kọ̀ọ̀kan ₦100 ò ṣeé fi wẹ ogun kéèyàn mọ́ báyìí pé ẹ rí i pé ẹ̀wẹ̀ ẹ mọ́. Kọ̀ọ̀kan ₦100 ò lè wẹ̀ èèyàn mọ́ báyìí o. Ah. Wèrè ẹ tó tún jíṣẹ́ fún mi báyìí sí lónìí, ẹ máa ní kọ̀ọ̀kan 21, méje méje lọ́nà mẹ́ta. Ah. Máa ra kọ̀ọ̀kan 2001 láti fi iṣẹ́ ogun èwo? Ah. Tí màá lọ fi ra kọ̀ọ̀kan 2001, ó fẹ́ mi kí n ra búrẹ́dì àtẹ̀wà o. Gbogbo nǹkan tó bá dé wá padà ṣẹlẹ̀ ńgbà yẹn wẹ́, mo fi ẹ̀mí mi lé Ọlọ́run lọ́wọ́ o. Mo fi ẹ̀mí mi lé Ọlọ́run lọ́wọ́. Gbogbo tó bá padà ṣẹlẹ̀, á jẹ́ pé bá a ṣe kọ́ nìyẹn. Màá fi tú wọn ara kọ̀ọ̀kan. Ṣé mo ti jẹun láàárọ̀ yìí? Ẹni oúnjẹ tí máa jẹ ní ìsìn kò kọjá 700. Iṣu 4, ẹ̀wà 3, búrẹ́dì 5, ẹ̀wà 2, rice 5, ẹja abẹ́ran 2. Mo máa wẹ̀ kọ̀ọ̀kan, máa wẹ̀ kọ̀ọ̀kan 2100. Kógun máa gbébi tó ń gbé o.
Ó dá o, akànnì káfíyẹn ṣe aláwàdàdé onífẹ́rẹ́ jogi. Ní báyìí, ẹ jẹ́ kí wa kíra wa kú lédè ẹni ire tó lọ o. Bàbá dàgbà, wọ́n darúgbó, wọn sì dàgbà yà. In fact, wọ́n fi ọ̀pá tẹ̀lẹ̀, wọ́n gbó kùjẹ́kùjẹ́. 101, 101 ní bàbá kan tó jáde láyé, kan tó kéde ìpapòdà wọn lónìí. Ẹnu Mr Latin náà láti gbọ́, àwọn náà kéde. Ọlọ́run á jọ̀ kó bá wa dẹlẹ̀ fún bàbá iwájú tán dojúkọ ẹ̀ẹ̀kan báre ń bẹ̀, ẹ̀yìn tán fi sílẹ̀ kó mọ́ bàjẹ́ o, pàápàá jùlọ nú ẹbí wọn àti ní àárín àwùjọ àwọn onítíátà ní ilẹ̀ Yorùbá. Kò ní di ikú àkúfà o lágbára Ọlọ́run Èdùmàrè. Bàbá, àwa náà kú dàgbà láṣẹ Ọlọ́run. Ó gbé tí tó ń gbọ́ mi náà, ẹ̀yin náà dàgbà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni o. Wọ́n ní ẹnu ẹni la fi pe tèmi dire. Ẹ bẹ̀rẹ̀ sí ní pé éèjì tó bá wù yín kẹ́ ẹ dé, èmi náà ń sọ tèmi lọ́wọ́. Ó dá ibi láàrin mọ́ fún ìròyìn lérèfé ti àṣálẹ́ yìí. Ẹ jẹ́ ká wá bọ̀dí sọ́dọ̀ ọ̀gá mi, ọ̀gbẹ́ni Bobby, fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ mọ̀ bá ń ká lọ.
Ẹ wá o, ọ̀rẹ́ wa, ǹjẹ́ o ti gbọ́ nípa Olú Òkun Virtual Bank? O ò tí ì gbọ́? Ó yá, súnmọ́ bí, jẹ́ ń já ẹ sí. Olú Òkun Virtual Bank jẹ́ ilé ìfowópamọ́ orí ayélujára èyí tó ń rí sí títà àti ríra owó rúbà, ìyẹn owó tá a yà sọ́tọ̀ fún àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Bóyá ló mọ̀ wípé o lè ra rúbà kó o tún tà á lọ́dọ̀ wa, kó o sì jèrè gọbọi. Bóyá ló mọ̀ wípé nígbà tí rúbà kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹyọ rúbà kan là ń pààrọ̀ sí dọ́là 12. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí o, ọ̀pọ̀n ti sún, ọ̀rẹ́ wa. Rúbà kan ti di dọ́là 16. Kí ló wá ń dúró ṣe? Tètè lọ sí àpò ìfowópamọ́ kan pẹ̀lú Olú Òkun Virtual Bank níbi tó wò rẹ ò ti ní sọnù láéláé. Ìyẹn ní www.oluokun.com, tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ àti ìtọ́sọ́nà: +220 653 8694. Lẹ́ẹ̀kan sí, +220.
006538694. Ìyẹn ní WhatsApp tàbí ní Telegram.
Olú Òkun.
Virtual Bank, àyè dáadé fún gbogbo ọmọ Yorùbá.
Olúwa lálábàárò mi, ta lálábàárò ó yá, ta lálábàárò rẹ? Olúwa lálábàárò mi. Ìyàwó lè já lábàárò ọkọ, Olúwa lálábàárò mi. Ah, kọ́kọ́ sì já lábàárò aya, Olúwa lálábàárò mi. Wá ta lálábàárò rẹ? Aya, ta lálábàárò rẹ? Olúwa, ẹ̀yin tiwa lálábàárò wa, ẹ̀yin lọ́lọ́run fi tiwa o lálábàárò wa. Ohun yẹn ò jọra àwọn ohun bàbá wọn Orlando Ọ̀wọ̀, ó kí pọ́pọ́pọ́. Wọ́n ti mú ganja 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 o, bí mo rí ganja mo lè mú ìganja. Bàbá wa ló fi kọrin o. Ó dáa, lóní fẹ́rẹ́jogi lóní ti Orlando Ọ̀wọ̀, tàbí ẹ lè pè wọ́n ní Orlando Owó ńlá fi wọlé sórí ìpàdé ọlọ́mọlú lónìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tó tún mẹ́mìí rẹ́mi, kì í ṣe agbára wa, ọlọ́mọ ni ọ̀tá ò mọ̀fẹ́ ò rí bẹ́ẹ̀. Wọ́n ní àìkú ẹ̀bìrì láyé kò jẹ́ ní fẹ́ fawọ́ ẹ̀ ṣe gbẹ̀ẹ́dú. Orin Orlando ń bọ́ sí mi lórí. Ó dà pé orin láàfin dìlífà ròyìn tòní. Ṣé ká forin ká lùlù sí ìròyìn tòní? Ayọ̀ náà ló bá dé. Àwọn ọmọ fayọ̀ pọ̀ tiẹ̀ ni àní rí ìbànújẹ́ ń bì lórí ìkànnì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹ̀yin olólùfẹ́ wa. Mo dúpẹ́ tọ́lọ́run fi èèyàn gidi tì mí. Èèyàn gidi sọ wọ́n láyé ìsìn, èèyàn gidi sọ wọ́n o, láti máa rí àwọn èèyàn tó jẹ́ wípé kó o tó ju ìròyìn gan, wọ́n ti máa dúró dì ọ́, wọ́n sì tún wá ń dá sí i. Ah, èmi ò rí irú eléyìí o. Nínú comment section, wọ́n á tún dá sí, wọ́n á tún fún wa ní ọ̀nà àbáyọ. Ọ̀gbẹ́ni Bobby àyá, ẹ̀yin méjèèjì, wọ́n ti ní two heads are better than one lóòótọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n two heads are better than one, kí ni three heads nǹkan? Àwa ju three lọ ń bí, àwa ń pa ìmọ̀ pọ̀, à ń fi mọ̀ ṣọ̀kan. Ó yá, ìwọ wo tún wo bí, ìwọ tún gba bí wò. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ ń fààyè lẹ̀. Àtẹ̀yìn tẹ̀ ń wo one minute inú ẹ̀ ara ẹ̀ lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá àmọ́ gànpọ̀ náà ni kásá ti mọ̀ fi gbéra wa débẹ̀ kí a lè mọ bí táyé ń yí lọ, torí wọ́n ní ibi táyé bá yí sí làwa náà bá wọn yí sí. Mo wá fi àsìkò yìí, mo fi kí yín káàbọ̀ o sínú ìròyìn lónìí. Ení ní oṣù parí o, èní ní 31 ọjọ́, ìyẹn 31 ẹ̀ tá a parí oṣù lẹ́ni. 31 ló parí oṣù kẹwàá, torí wọ́n máa kọ́ wa náà pé 30 days of September, April, June and November, all the rest have 31 except February alone, which have 28 days clear and 29 in leap year. Àwọn ṣe mí bí orin bí orin. Ó dá o, àwọn ìròyìn tí àyà ti gẹ̀rẹ́sì sórí tábìlì mi lónìí, èmi náà wà á mọ́ gbé yín débẹ̀. Ń wọnú ẹ̀mí nísìn torí ẹ̀mí láàfin pọ̀ tiẹ̀ lónìí. Wọ́n mọ̀ gbé yín débẹ̀ torí ìròyìn pọ̀ lónìí, ṣùgbọ́n a ṣe ní oní déédéé síbí, a fi àní jẹ́ kó gùn jù, torí bá a bá kà bó ṣe wà nílẹ̀, ó pọ̀ ní ìròyìn, ó pọ̀ lónìí. Bẹ́ẹ̀ náà ni atótónú pọ̀ lórí rẹ̀, lórí ọ̀rọ̀ ti Rivers State náà fún allocation. Fubara ti dáhùn o, àgbẹ̀yìn débẹ̀ lónìí. Ó ti ní kí àwọn èèyàn òun mọ̀ wọ́rí. Ó ní nínú gbogbo ìṣòro tó wà ní orí tábìlì òun, ó ní ti allocation tí ìjọba ò fóun, tí ilé ẹjọ́ ò fóun, torí ìjọba release ẹ̀. Ká mọ́ ṣàbòsí, ìjọba náà release ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ejò wọn lọ́wọ́ nú náà tí ilé ẹjọ́ ò fi release ẹ̀. Ó wá ń sọ, ó ní his list of our problem ní Rivers, ó ní tó bá ní gbogbo problem táwọn face in Rivers, ó lóun ló kéré jù ń bẹ́ẹ̀. Ó ní àmọ́ ni kò sí lára ẹ̀ràn. Ó ní ìtì ọ̀gẹ̀dẹ̀ ní òtó ń tà ń lọ àdàbẹ́ òkàkà tí ó fi mọ́ rojú kókó. Ó kàn re ṣọ́ọ̀ṣì, ó sì rè ń dúpẹ́, ó rè give testimony. À mo ní mo ò rírú ẹni rí o. Ó dá gbẹ̀yìn débẹ̀ lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún mẹ́nuba tí Àsàrí Dokubo àlè dé Rivers State ká mọ́ sọ̀rọ̀ Àsàrí fún yín, níbi tó tún ti ń janu wípé $2 million ló ń fi ran ààrẹ Tinubu lọ́wọ́, pé gbogbo account òun lòun empty. Nígbà tí ààrẹ fẹ́ ṣe ìdìbò, òun campaign fún wọn, òun lọ́ta láàrin àwọn èèyàn òun, pé ṣé ààrẹ náà tó wá tọ́ sí ààrẹ kí wọ́n mọ̀ ṣe báyìí ṣe sáwọn ní Rivers, pàápàá jùlọ òun ìsáàrẹ ò mọ̀ mọ́ ni ibi ó ti rówó, bóyá EFCC ó wà á bí Àti ìmọ̀ torí odidi $2 million kì í sọ owó kékeré. Kò ní ìdí kí ìjọba gan mọ̀ wá àwọn investor káàkiri mọ́. Eléyìí gan ti tó ní investor. Ó dá wá gbé yín débẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ atara ṣàṣàkà dé ọ̀dọ̀ Adétínà Chidinma. Ọ̀rọ̀ rẹ̀ ti fẹ́ mọ́ lọ́jú o. Ọmọdébìnrin tí àwọn South Africa kẹ́nubò, ṣé òun yẹ káwọn ọmọ Nàìjíríà ti ẹ̀gbìyànjú fún náà, torí ó wálé wá móyè jẹ ìwò nà ìwò ń pápá oyè tí wọ́n fi dùn ún ní South Africa, nítorí nínú ìdíje ni wọ́n ti pariwo lé lórí pé kì í sọmọ South Africa o, kò yẹ kó wà láàrin àwọn, kò tí ẹ yẹ kó wà láàrin àwọn tí ń díje fún Miss South Africa. Wọ́n sì pè wálé pé wàá joyè ńlé. Nínú oyè tó tún wá jẹ́ ńlé, tún fẹ́ wá ju ti South Africa lọ, torí ó tún wá fẹ́ lọ represent Nàìjíríà báyìí nínú Miss Universe lágbàáyé. Miss Universe ẹ̀ka ti Nàìjíríà lóye tán fi jẹ náà. South Africa bá bẹ̀rẹ̀ sí gbógun báyìí, wọ́n ti gbé criminal petition kalẹ̀. Wọ́n lóun àtìyá rẹ̀, wọ́n ní wọ́n sọ mọ́ ń lù ń bẹ̀, wọ́n láwọn ó revoke ìwé ìlú wọn. Wọ́n ní lẹ́yìn ìgbà náà kí wọ́n wọ́gi lé orúkọ rẹ̀ ń bẹ̀. Àti ìwà gbọ́ kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà gbégbèsè lórí ẹ̀ pé bóyá àwọn wà lẹ́yìn rẹ̀ ní o, àbí Mexico tó náà lọ, bóyá wọn ní jẹ́ ó parí ìdíje, àbí wọ́n yọ orúkọ rẹ̀ kó ń bẹ̀. Àmọ́ wò wá fún yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àtàrà ṣàṣà dé Ilé Ìgbìmọ̀ Aṣòfin o, níbi tá a ti gbọ́ tán sọ pé boy kan, yeah, boy, wọ́n ní bọ̀bọ̀ kan nínú ilé ìgbìmọ̀ kan, àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n kàn sí wàhálù ni. Wọ́n ló decamp ní o, lórí ẹ̀ bá ń wú. Ó decamp láti PDP, ó cross carpet sí APC. Iṣẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe lẹ́nu tó jẹ́ wípé òfin ò fààyè gbà kó decamp báwọn, tó bá ti decamp, ó ti ju seat rẹ̀ nù, ó ti jù nùnù. Mi ò mọ tí àwọn ará constituency ẹ̀ ń ṣe tán lè recall ẹ̀, torí wọ́n lágbára láti recall ẹ̀ pé PDP ló bá dé orí oyè. Ó náà give àwọn excuse kan, ṣùgbọ́n tó wáyé àwọn èèyàn lẹ́nu ni pé bó ṣe wá nísàn kan náà ló present bill pé òun fẹ́ ṣe lòdì sí Kristẹni náà. Kristẹni wa ní lọ́nà wo? Kí náà ṣe fún ọ? Ẹbẹ́ ń ṣe ti yín nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, gbogbo ẹ̀yin mùsùlùmí. Mo ti sọ wípé ìṣèjọba Nàìjíríà ti wá di ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì, mùsùlùmí, ẹlẹ́sìn. Ó ti di wọ́n lè ṣèjọba Nàìjíríà kọ́ wọ́n fi tẹ̀sí sí. Ẹ gbàgbé pé ẹ secular ni o, secular country ni o. Wọ́n ń tàn yín ni o. Lọ́rọ̀ kan, bó ṣe mẹ́nu bà Canaan Land yẹn lọ́dọ̀ Bíṣọ̀pù Oyèdépò, mo ní ó sì fẹ́ gun gire kọjá ewé. Gbogbo ayé bá tiẹ̀ wá ń nu ẹnu sí bíṣọ̀pù lára ẹ̀ ń gba tithe, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ṣé ó rò pé Yorùbá náà wá gọ̀ táwa mọ̀ wòran pé kò ṣe báyìí? Àbúrò báwọn Kírísítẹ́nì náà kúnu, ṣùgbọ́n a mọ̀ wo ibi tí ó jà sí. Ó ní ìwé àṣẹ tí ìjọba fún chọ́ọ̀chì Oyèdépò ní Canaan Land Faith Ministry àbí Faith Tabernacle, ó ní kàn gbà padà. Ó ní wọn lẹ́tọ̀ọ́ sí. Ó ní kí ló dé tó máa fún ṣọ́ọ̀ṣì ní airstrip, pé kí bàálù máa fò síbẹ̀, kó máa land síbẹ̀? Mo ní kò débẹ̀ rí ni. Wọn bá jó kọ́kọ́ lọ sí excursion bẹ́ẹ̀, kó mọ̀ wípé odidi ìlú kan ní Canaan Land. Ṣùgbọ́n ó ti wá fẹ́ di gbọ́nmi sí omi òtó àti ń tahùn síra wa báyìí, àwa Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí north. Wọn wà á mọ̀ bóyá àwọn mùsùlùmí Yorùbá ò dá sí. Ó ti dọ̀rọ̀ ẹ̀sìn. Ìṣèjọba Nàìjíríà ti dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀mọ́jà tara wa mọ́. Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì ti láwọn ò ní wòran lọ́tẹ̀ yìí o. Ẹ mọ́ rò pé á ta aráalé wa lọ́pọ̀. Kí ló dé? Bẹ́ẹ̀ náà bá lówó ẹ̀, bẹ́ẹ̀ bá ní àwọn ìmáàmù yín tó fẹ́ gbarú ẹ̀, ẹ rèé bọ́n, ẹ rèé bá ìjọba kan fún yín láṣẹ. Á gbé yín débẹ̀ o, bóyá intention rẹ̀ pure, bóyá tẹlẹ́sìn sí ni. Á gbé yín débẹ̀ lónìí, kò ní dọ́là. Bẹ́ẹ̀ náà ní láti àkàtà refinery Dangote. Dangote ti sọ̀rọ̀ o. Ó ní kíkọ̀ tí àwọn alágbàtà kọ̀ láti ra epo lọ́wọ́ òun ló fọ ọ̀wọ́n gógó o, pé kì í ṣe òun o. Kí ló wáá fà á táwọn independent marketers, IPMAN, tí wọ́n ṣe lọ gbépo lọ́dọ̀ Dangote? Bẹ́ẹ̀ náà la rí fọ́nrán ibi tí mọ́tò wọn ti tò gbọ̀nàgbọ̀nà tán fẹ́ gbépo. Kí ló wá fà á? Àní fárí apá kan dápá kan sí. Gbogbo ẹ̀ náà lájọ mẹ́nu tó lónìí, kò ní dọ́là o. Bẹ́ẹ̀ náà ni àtúngbọ́ wọn ní Dókítà Ganiya tí àwọn ajínigbé tí wọ́n mú láti bí oṣù 10 kan àbí how many months báyìí, dókítà kan tá a mú wá fún yín gbà náà, wọ́n ní wọ́n ti fi dókítà lẹ́ o, wọ́n ti gbòmìnira o. Á sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí nínú àkójọpọ̀ ròyìn. Bẹ́ẹ̀ náà ni látún ti gbọ́ nínú ìròyìn eléyìí láàmú fi káàdì gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lágbẹ́. Wọn ní ààrẹ Tinubu ti yan adelé sípò ọ̀gá ológun Nàìjíríà náà. Ọmọ Nàìjíríà bá ní kò tán di yín. Ẹ báwọn iléeṣẹ́ ológun sọ pé ẹ kò rí bẹ́ẹ̀, nǹkan kan ò sẹ̀mí ọ̀gá àwọn, nǹkan kan ò ṣe lágbájá. Ọ̀rọ̀ lágbájá tó gbọ́ kúkú ojú tó bọ́ sẹ́ńkùlé òru tó dominú agbádànù.
Ìgbà tó wáyà, ojú ọ̀run tó ṣú dẹ̀dẹ̀. A mú ìròyìn wá fún yín lórí ibẹ̀. Ẹ wọ́n ti yan ṣé fìdí ẹnì ká pè é àbí adelé, torí èmi rò pé ipò ọba ni wọ́n yan adelé sí, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti yan adelé. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ń tẹnu bà iléeṣẹ́ ológun àtààrẹ wípé abálájọ láìpẹ́ yìí ẹ retire àwọn márùn kan, àwọn ọ̀gá ológun ẹ̀fẹ̀ yín wọ́n ti ságídí nìní, ṣùgbọ́n ìkànnì wọn náà sọ̀rọ̀ wípé kì í ṣe agídí o, àwọn tí tó retire ni ó dá. Ẹ á fún yín l'update nípa ẹni tí ó gba ipò ọ̀gá lágbájá o. Kí ló dé tá a gbúrò ọ̀gá lágbájá? Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé nǹkan ti ṣe wọ́n ni? Kí ló dé tó ń fi ibò? Ṣùgbọ́n àwọn náà lẹ́tọ̀ọ́ sí privacy wọn, pàápàá jùlọ nísìn tí wọ́n ti yan èèyàn míì sípò wọn. Ẹ máa fàdúrà ràn án lọ́wọ́ o. Ṣùgbọ́n orí rúùtù lé, ó dà wọn méjì báyìí, ó dà wọn méjì. Ẹ láwọn wo ni àti gbénú ròyìn. Ó dá o, agbẹ́dẹ́bẹ̀ tààràtààrà o. Lónìí ni kò ní dọ̀la. Ní báyìí wọ́n wàá máa wọ inú abala sánáwọlé lọ gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mí jẹ olóyè tó pọ̀. Ó ń jọ bí ẹni pé oyè tẹ́ fi mí jẹ mí gan rántí àwọn oyè ìmọ̀, oyè ti pọ̀ ju o. Ibà kéde ìròyìn, mo rántí ìyún ẹ, ó ṣe dáadáa, ó ṣe déédéé. Mo rántí ibà sánáwọlé, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sísọ lójú eégún, ibà kanjú abẹ́ǹkó, ibà lọ tààràtàrà, ibà confirm ẹ̀ kò tó send ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́tún fi mí jẹ oyè ibà rìn gìnìgìnì tí kú mi ẹ̀ tí kú yóò rìn gìnìgìnì. Torí ẹ̀ láti máa fi ìròyìn rinra wa ń gìnìgìnì bí tá a máa fi tíkú ara wa, tá a máa gbéra wa débẹ̀. Ibà alẹ́ téńté náà wà ń bẹ̀, oyè ibà tẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n ẹ̀ kó tán dòdòdò ẹ fi mí jẹ ẹ náà, ṣùgbọ́n wọn pè mí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ní ibà go straight to the point, wọ́n ti cancel yẹn náà. Wọ́n ní kí n mọ́ go straight to the point, wọ́n ní ká máa fẹ́ lójú, ká máa fààyè lẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún fi mí jẹ ibà gbáǹkọ́gbì. Ẹ̀hẹ́, gbogbo ẹ̀ náà ni oyè tán fi mí jẹ, ṣùgbọ́n lára oyè tán fi mí jẹ báyìí bá sáná wọlé ni wọ́n wà á máa gbé adìyẹ rẹ̀, nítorí wọn ìfẹ́ èèyàn joyè àwòdì kó wọ́n lè gbẹ́dìyẹ nínú abala sáná wọlé. Ṣé ẹ ti ready? Ẹ dúró déédéé, ẹ ṣe cheese pàkà, mo sáná sí ń lójú. Ó dá o nínú àkọ́kọ́ nínú abala sáná wọlé tí a mọ̀ fi ẹ̀rín àti inú dídùn tó àwọn fi mí jẹ ibà apanilẹ́rìn, ibà inú dídùn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni ó lè múnú èèyàn dùn. Ọlọ́run ló dá sọ̀rọ̀ wa. Mo ti sọ wípé the G factor nínú race eré ìje wa yìí, grace tó sọ race di grace mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ G factor ọbẹ̀ o. Àwa dá ògbó ọpẹ́, mo sì fìlà fún Ọlọ́run ọba, adá ògbó ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ó dáa, ní báyìí ní tààràtààrà nínú abala sánáwọlé alákọ̀ọ́kọ́ tá a kọ́ ọmọ yẹn gẹ̀rẹ́ sí fìlà yìí díẹ̀. Àwọn kan ní fìlà obìnrin ni mò ń dé, unisex, unisex. Kíní kan ti sùn lé ní ló ṣe rí kíní báyìí, àyà ti sùn lé. Ó dá o, ẹjẹ́ lọ tààràtààrà sílé ìgbìmọ̀ asòfin níbi tá a ti gbọ́ pé wọ́n ti buwọ́ lu àwọn mínísítà tuntun. Àwọn wo wá ní mínísítà tí wọ́n yàn sípò? Àwọn wo ni mínísítà tuntun o? A gbọ́ wípé ìyàwó olóògbé náà wà ń bẹ, olóògbé Biafra, ìyẹn Ojukwu. Wọ́n ní ìyàwó wọn náà wọ́n wà ń bẹ lára àwọn tí àwọn asòfin tí wọ́n buwọ́lù lánàá. Ṣùgbọ́n báyìí a ti wá gbọ́ wípé wọ́n ti buwọ́lù orúkọ wọn o, wọ́n sì ti wá fẹ́ ṣe inauguration fún wọn. Ẹ jẹ́ á sáré dé ilé ìgbìmọ̀ asòfin ká mójútó díẹ̀, ká wo bó ṣe lọ, ká wá padà wá kẹ́ ẹ lè mọ àwọn mínísítà yín tuntun, àwọn tí wọ́n buwọ́lù.
Are constrained when it comes to carrying out refurbishment and renovation works, and this is quite unfortunate.
By bringing an APGA person to be a minister, has already started with what we call a unity government.
Apart from her personal attributes and qualities, she carries with her a burden bearing that name because her husband was our all and all.
The first thing you do is you get data, because data is a king in resolving challenges in the 21st century. And this is what we may do as a country.
Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Asòfin Àgbà ti buwọ́ lu ìyànsípò àwọn mínísítà tuntun tí Ààrẹ Tinubu fi orúkọ wọn ránṣẹ́ ní ọ̀sẹ̀ tó kọjá. Ìkéde yìí ló wáyé ní Ọjọ́bọ̀, 30 oṣù kẹwàá nílùú Àbújá lánàá. Bẹ́ẹ̀ bá gbàgbé, Ààrẹ Tinubu jáwé lọ gbélé rẹ̀ fún àwọn márùn kan. Wọ́n wá fi àwọn míì dípò wọn. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí àwọn aráàlú ti ké sí ààrẹ pé kó gba iṣẹ́ lọ́wọ́ àwọn mínísítà. Sáwọn aráàlú ló ké pe ààrẹ.
Ó dá wọn ti ní àwọn aráàlú náà ní o. Yàtọ̀ sí àwọn tó gba iṣẹ́ lọ́wọ́ wọn, ààrẹ tún gbé àwọn mínísítà 10 láti iléeṣẹ́ tí wọ́n wà tẹ́lẹ̀ lọ sí àwọn iléeṣẹ́ míì. Ààrẹ gba iṣẹ́ lọ́wọ́ Ojú Kennedy, gbogbo yẹn náà láti mẹ́nubà tẹ́lẹ̀. Ṣùgbọ́n báyìí wọ́n yín lẹ́yìn náà ló wá pa Bianca Odumegwu Ojukwu kalẹ̀ gẹ́gẹ́ bí mínísítà abẹ́lé fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, Nentawe Yilwatda gẹ́gẹ́ bí mínísítà ọ̀rọ̀ ọmọnìyàn àti àdínkù òṣì, ìyẹn fún poverty reduction. Ó sì fi òpin sí àsìkò Betta Edu tí wọ́n ní kórè ìsinmi ńlẹ̀ látijọ́ yìí. Wọ́n báyìí wọ́n ti buwọ́ lù ó, òun náà lẹ̀ ń wò nílé ìgbìmọ̀ asòfin yẹn tí ìyàwó Ojukwu tó náà ti ń defend ara rẹ̀. Ó dá o nínú ìròyìn sánáwọlé mi náà lámọ̀ tún ti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn bandits gbàkóso camp ní ìpínlẹ̀ Niger, àwọn camp ológun. Hey, oh my God o. Ọmọlẹ́gbìmọ̀ asòfin tó wá láti ìpínlẹ̀ náà ló ta ìjọba lólobó pé military camp tó wà ní ìjọba ìbílẹ̀ Kontagora títí tó fi dé Marigun Local Government, wọ́n bọ̀ náà tẹ̀sí mọ́ ń pa àwọn orúkọ wọn ìgàn. Wọ́n ní àwọn bandit ti gbà, wọ́n sì ti lé àwọn ọmọ iléeṣẹ́ ológun kó ń bẹ, wọ́n lé wọn bóde. Àwọn bandit, wọ́n ní camp yìí tó wà nínú Nwagamase Cantonment wà lára ibùdó àwọn ológun tó tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún fi kún pé 23 àwọn ìlú kéréje kéréje tó wà lágbègbè ìjọba ìbílẹ̀ náà ní àwọn èèyàn bẹ́ẹ̀ ti sá lọ tẹ́fẹ́tẹ́fẹ́ o, tí wọ́n sì jù báyìí oró, tí wọn ò dúró gbọ́ nǹkan kan mọ́. Ẹ rántí pé amẹ́nubà iṣẹ́ àti ojúṣe iléeṣẹ́ ológun, iṣẹ́ wọn ló ń wọlé yìí o. Territory náà nìkan máa dáàbò bo, pàápàá jùlọ against àwọn ọ̀tá àta, ọ̀tá inú ilé wà, enemy within and enemy without. Ẹ̀yin tẹ́ ẹ bá ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa, ẹ yóò yé yín. Ọ̀tá inú ilé, ọ̀tá àdílé wà, ọ̀tá àta wà. Ọ̀tá àta ní iléeṣẹ́ ológun ní responsibility iléeṣẹ́ ológun láti dáàbò bo territory, láti dáàbò bo odidi orílẹ̀-èdè. Àwọn ọ̀tá àta rèé o tó ń gba odidi cantonment, camp àwọn ológun. Kì í sì ṣe pé camp ilẹ̀ nìkan náà gbà o, nǹkan ogun wà ń bẹ o. Láìpẹ́ yìí ní Ribadu tó dáná sun àwọn nǹkan ogun tó ń gbà lọ́wọ́ àwọn kìíní. Àwọn nǹkan ogun míì tó ti bọ́ sáwọn ọ̀tá lọ́wọ́ báyìí. Ṣé tó bá tún gbà yẹn náà padà, wọ́n á tún jóná? Bóun náà tiẹ̀ ṣe ń gba odidi cantonment lọ́wọ́ sójà? Ẹ bá máa wo movie, a máa play game kan náà ń gbà náà, tá a máa play game ológun tó yẹ pé wọ́n náà mo rántí ń gbà tá a wà ń kékeré, a máa play game báyà nífẹ̀ẹ́ káwọn ọ̀tá wọlé nínú barrack. Wọ́n á ń gba odidi camp táwọn kìíní wà, àwọn ológun wà. Eléyìí ní agbára o, Nàìjíríà. But anyways, a gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn inú abala sánáwọlé la wà. Pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé sáà ọ̀gá ológun tó ṣe ẹ̀gbá ipò ọ̀gágun lágbájá, àmọ́ bóyá ojú tiwọn náà ó lè lòdì sí àwọn bandits. Kí ló ṣe léṣe ológun Nàìjíríà gan? Àwọn ọlọ́pàá náà mú kan náà lánàá tá a fi hàn inú ìròyìn àná. Kékeré báyìí ni wọ́n lóògùn ní lò. Gbogbo àwọn ọlọ́pàá náà báyìí sẹ́ẹ̀ni dá department àwọn tí ó mọ̀ sògùn fún yín, tẹ́yìn náà mọ̀ go spiritual. Bó sì ṣe àwọn wòlíì náà lẹ́ẹ̀kójọ, bó sì ṣe àwọn àáfàá náà ní onídìrí, bóyá kẹ́ ẹ kó wọn jọ torí wọn ló lóògùn. Mo ní wọn wọ ọlọ́pàá bí ṣe ń sọ̀rọ̀ gan ọlọ́pàá, wọ́n sì lóògùn lóòótọ́. Bóyá Kristẹni ní bàbá ń bàbá tí ò mọ̀ ju kàbáàṣì lọ, ó pé eléyìí ti terrorize àwọn jù. Ṣùgbọ́n ìjọba náà, ọjọ́ tọ́wọ́ tọ́wọ́ bàbá ọ, amúnimóògùn níjọba, amúnimóògùn, gbogbo oògùn ìlérí ògùn, ọmọ ìlérí ògùn mọ́jọba. Owó pálábá yẹn sá ti ṣẹ́gi. Bóyá àwọn bandits náà, bóyá wọ́n wá ń lóògùn, kí iléeṣẹ́ ológun náà kan try láti ní department tí ó mọ̀ bọ́n ṣoògùn o, torí ọ̀rọ̀ ó ń jọ bí ẹni pé everybody fẹ́ go spiritual báyìí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dá nínú ìròyìn sánáwọlé mi ibẹ̀ láti máa mú ìgbésẹ̀ tí ẹ lè gbé, àwọn ìgbésẹ̀ 8 tẹ́ ẹ lè gbé láti gba ìwé ìrìnnà passport Nàìjíríà láì ṣe wípé ẹ dé ọ́fíìsì wọn, láì dé ilé ẹ̀ṣọ́ wọn. Alákọ̀ọ́kọ́, wọn ní ìforúkọsílẹ̀. O máa nílò láti ṣe ìforúkọsílẹ̀ lórí app wọn pẹ̀lú email rẹ. Ó ní email, ó sì rè forúkọsílẹ̀ lórí app wọn. Àyẹ̀wò wọn ní orí app náà ti ṣe fún ọ. Ó máa ṣe àyẹ̀wò láti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní ìwé ìrìnnà rẹ.
Ìwé ìrìnnà rẹ ti tó láti pààrọ̀, bóyá ó kù bí oṣù 6 ó kéré jù láti expire. Wọ́n ní ó fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta, fífi nọ́mbà ìdánimọ̀ sílẹ̀. Lẹ́yìn tí o bá ti ṣe àyẹ̀wò tán, o máa nílò láti fi nọ́mbà ìdánimọ̀ yẹn, NIN rẹ, àti nọ́mbà ìwé ìrìnnà rẹ tí o fẹ́ pààrọ̀, ó fi ilẹ̀ sórí ẹ̀rọ app, sórí app ayélujára wọn. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹrin, àwọn ìwé ẹ̀rí rẹ. Ìgbésẹ̀ tó kàn ní láti fi àwọn sátífíkẹ́ẹ̀tì rẹ bíi ti birth certificate rẹ, ìwé ẹ̀rí ìjọba ìbílẹ̀ tó ti wá, ìyẹn wọ́n máa ń pè ní local government identification. Gbogbo àná la mọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni káàdì nọ́mbà ìdánimọ̀ sórí app rẹ̀, ìyẹn NIN nọ́mbà rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó wà á tẹ̀ka lórí ibẹ̀ náà ni. Ohun tó kàn ní láti tẹ̀ka pẹ̀lú lílo ààyè ìtẹ̀ka lórí fóònù rẹ. Gbogbo fóònù tó bá fẹ́ lò, ó gbọ́dọ̀ ní, ẹ̀rí páyé ti dẹrùn, ẹ̀rí páyé ti dẹrùn báyìí, ó gbọ́dọ̀ ní fingerprint o lè fi sí fún biometrics. Mo ti sọ, àti sọ kínní tẹ́lẹ̀, mínísítà ń gbìyànjú o lábẹ́ ìṣèjọba. A sì dúpẹ́ pọ́mọ Yorùbá ni, a dúpẹ́, ó ń gbìyànjú gan. Ṣùgbọ́n wá kò sọ̀wọ́ àwọn òṣìṣẹ́ ìyá wa tó lọ sí Washington DC, tán wọ́n fẹ́ rè tẹ̀ka, tán wà ní USA. Ìyá wa Morohun, mo dọ́gbọ́n korúkọ wọn ìláìkì kí mọ̀ pé Morohun mú bọ̀ ẹ̀já ọ̀sán. Wọ́n ròyìn tójú wọn rí pẹ̀lú gbogbo àlàkalẹ̀ tó wà nílẹ̀ láti máyé dẹrùn fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wá wo àwọn òṣìṣẹ́ ẹ́mbáṣì, wọ́n sì tún máyé le. A sì ti pàkíyèsí mínísítà sí, ṣùgbọ́n ọ̀rọ̀ Bobrisky kò jẹ́ ráàyè. Aṣáàdúpẹ́ pé orúkọ wọn ò sí inú àwọn tán rí sọ́fù, tán gbọ̀n dànù, tán fàjọ gbọ̀n dànù nínú àwọn mínísítà. Ọkàn wọn sẹ̀ mọ́ balẹ̀ ni wọ́n ráyè tiwa. Á fẹjọ́ àwọn abanijẹ́ èèyàn gbé iṣẹ́ lárugẹ tó yìí, ó tún jọ́ ọmọ Yorùbá, èyí kan wá fẹ́ máa fa iṣẹ́ ìsẹ́yìn, á fi ẹjọ́ wọn sùn Ọlọ́run. Wọ́n ní tí ó wà mọ́ tẹ̀lé lẹ́yìn ìgbà tó bá ti tẹ̀ka tán látòrí fóònù rẹ, bó ṣe mọ́ kò lè, àwọn ní àwọn kan ní sọ lè ṣe é ṣe kò lè, bó ṣe mọ́ tẹ̀ka sí fóònù biometrics. Ẹ rèé ra fóònù gidi, ẹ rèé ra fóònù gidi. Èmi Android lèmi ń sọ yìí o, torí ọ̀rọ̀ Apple máa fi wọ́n máa yí orí kodò ń tiẹ̀ ní. Èmi ò mọ̀rọ̀ Apple ẹ, ṣùgbọ́n àwọn náà gbogbo ẹ̀ náà yóò jọ ṣe dáadáa ni. App yẹn ló máa dífá bó ṣe máa install ẹ̀, bóyá orí Apple ló ń lò, bóyá Apple ló ń lò, Apple phone, tàbó ń lo Android. Wọ́n lélẹ̀ tí ó wà máa tẹ̀lé, ìgbésẹ̀ tí ó máa tẹ̀lé ni wípé ṣíṣe àyẹ̀wò àwọn nǹkan tó ti kọ sórí app, gbogbo àwọn data rẹ̀ tó ti filẹ̀, NIN ní gbogbo ẹ̀, ó ṣe àyẹ̀wò rẹ̀, ó confirm ẹ̀ pé so correct. Lẹ́yìn náà ló wà gbégbèsè owó, ó sanwó láti bẹ̀. Ìgbésẹ̀ owó sísan ló kàn, ó náà sì ní ìgbésẹ̀ tó kẹ́yìn láti fi gba ìwé ìrìnnà láì dé ọ́fíìsì àjọ tó ń rí sí ìwọléwọ̀de. Lẹ́yìn èyí ni wàá wá fi gbogbo àwọn nǹkan tó ti kọ sílẹ̀, wàá fi ránṣẹ́ sí orí ẹ̀rọ ayélujára ẹ̀, ó tẹ̀ send, tí wàá sì máa retí èsì látọ̀dọ̀ àjọ ọ̀hún. Abẹ́ẹ̀rí nǹkan ayédẹrùn láti inú yàrá rẹ̀. Ó dáa, n ó rè wá passport kan tèmi náà ò fi dán wò.
Ṣùgbọ́n ìkéde pàtàkì lélẹ̀, ẹ mọ̀ tí ì rè dán wò. Àwọn tó wà ní Canada nìkan ni o. Wọ́n lọ́la ni ó bẹ̀rẹ̀ ní Canada. Ẹlẹ́yìn tí Europe ńkọ́? USA ò tí ì bẹ̀rẹ̀, ti Italy náà iṣẹ́ rí. USA, Italy àti UK, wọ́n ní ìdajì oṣù làwọn lábẹ̀rẹ̀ ń tiwa, àmọ́ retí. Bẹ́ẹ̀ náà ni ní Nàìjíríà, wọ́n ló di December kó tó ṣẹlẹ̀ náà, kó tó bẹ̀rẹ̀ Nàìjíríà. Canada ni wọ́n ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ lọ́la. Kẹfàyè lẹ́nà kẹ mọ́ wàá padà mọ́ ní ṣe bó náà ti bẹ̀rẹ̀ ni, kò tí ì mọ́ lọ, kò tí ì lè lọ o. Ó dọ̀la kan tó bẹ̀rẹ̀ ní Canada o. Ó di inú ìdajì oṣù, ó dà pé wọ́n lọ́n 15 ni ó bẹ̀rẹ̀ ní UK, USA àti ní Italy. Wọ́n mọ̀ update wa bó bá ṣe ń lọ. Ẹ mọ̀ kánjú rè mọ́ tẹ kínní o, kẹ́ ẹ mọ́ wà ní ọ̀gbẹ́ni Bobby ṣebí wọ́n lè fún wa ìrọ̀ o. Ó confirm eléyìí, confirm débẹ̀ débẹ̀ ni o. Mọ́rẹ̀ ìfowó rẹ̀ ṣòfò fẹ́yàn kankan mọ́ o.
Dánwò ló bí yọ ọ̀kẹ́rẹ́ káwà fún yín lábọ̀. Ẹ jẹ́ àgbìyànjú, ẹ̀yin náà ẹ mọ́ ṣòfò mọ́ rí ọ̀dọ̀ wọn mọ́. Ẹ gbìyànjú ẹ̀ lórí ẹ̀rọ ayélujára, ẹ gbìyànjú ẹ̀, torí owó táwọn yẹn gan ń gbà ní ọ́fíìsì, owó mẹ́ẹ̀rì náà ń gbà lọ́wọ́ kíní. Wọ́n wá sọ, wọ́n ní wàá rántí o, àdírẹ́sì ibi tó bá fi sílẹ̀ o ni wọ́n máa send ìwé rẹ̀ sí o. Ò ní ìdí àti lọ́ọ̀bẹ̀ lọ́gbà, wọ́n send ẹ̀ sí ọ ni. Kò sọ̀rọ̀ pé ẹ mọ̀mú fóònù wọlé lẹ́mbàsì ẹ tó wọlé, ó lọ báyìí, ó wé sí gbogbo dé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ wọ́n láwọn tó bá fẹ́ gba ìwé ìrìnnà mìíràn ní ètò ìsìwà fún o, ní èyí tó túmọ̀ sí wípé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ìwé ìrìnnà fún ìgbà àkọ́kọ́, ó máa nílò láti délé iṣẹ́ wọn o. Àti yanjú ẹ̀ báwọn àbí ó ní ẹjẹ́ kò nu abala sáná wọlé. Ìròyìn tòní ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí o. A dúpẹ́, ìròyìn ayọ̀ for the first time láti inú Nàìjíríà. Àbí kò tó ìròyìn ayọ̀ ni n tó ń fojú wa rí, pàápàá jùlọ àtàwọn diaspora? Ó tí ẹ lè rántí pé diaspora ló wà tó bá ti dọ̀rọ̀ pé ó fẹ́ lọ gba passport, ó wọ̀ sí ju Nàìjíríà lọ. Ṣùgbọ́n a dúpẹ́ o, Mínísítà Òjò, ẹ ṣe yìí, yóò sì dáa fún yín. Ẹ wúlò fún ayé Yorùbá Nation o. Ẹ sì wọn bá Nàìjíríà fà náà. Ẹ̀yin tẹ́ ẹ wúlò fún wa, ẹ pọ̀. Ẹ̀yin tí Ọlọ́run fi òdodo sí lọ́kàn, à ń wò yín, ọmọ Yorùbá tàtà. Ṣùgbọ́n a mọ̀ pé àǹfààní ò tí ì sí fún yín, torí ẹ̀ diplomacy wà nù rìn àjò pa fẹ́ gba Yorùbá Nation. Torí ẹ̀ diplomacy wà nù rìn àjò òmìnira o. Ìwọ tán bá ń tàn mọ́ tara rẹ o, diplomacy wà ń bẹ o. Ìgbà míì ó kàn déédéé rí tí wọ́n kàn take decision kan. Ìgbà kan tán tiẹ̀ sọ pé bàbá wa wọ́n rè é ṣe meeting pẹ̀lú kínní, wọ́n ti fẹ́ gbàbọ̀dé. Mò ń wò báyìí pa àwọn eléyìí ò mọ nǹkan kan. Ẹ̀yin ò mọ̀ ju èèyàn fẹ́ gbàbọ̀dé lọ, èèyàn fẹ́ gbàbọ̀dé lọ. Ẹ kí Sunday Igboho mọ̀ bàtà kínní ṣe meeting gbà náà o. Ìyẹn ti pẹ́ o, bí ọdún 2 sẹ́yìn àbí gbà kan ni. Kínní kan gbà ẹ̀ là ń pariwo amnesty, ẹ̀jẹ̀ wálé, ẹ̀jẹ̀ wálé kan tó wálé fún tòkú ìyá wọn. Diplomacy wà ń bẹ̀. Ó ti gbowó lọ́wọ́ Tinubu ni ó gbà ń kọ́ ìrìn àjò rẹ̀ bá rìn.
N ò ló gbowó torí àwọn kan tún lè gbèrò yìí báyìí, wọ́n á ní àwọn ò sọ. Mò ń ṣàlàyé diplomacy fún yín ni o.
Bàbá Sunday Igboho, bọ́lá máa ṣe darí yín ni o. Ó yà yín lẹ́nu pé bọ́bí yìí sọ̀rọ̀ báyìí. Diplomacy wà ń bẹ̀, diplomatic ọ̀gá yóò tó yé gbogbo wa o. Ó dà, ẹ já máa bá ìròyìn bọ̀. Àwọn ọ̀rọ̀ sí gùn mí, ṣùgbọ́n ìròyìn la wá kà. Diplomacy wà ń bẹ̀ o. Ẹ mọ̀ yẹ kéèyàn kankan tàn yín o. Torí ẹni ọ̀wọ̀ mọ̀túnmọ̀ diplomacy rèé tún òwe Yorùbá tó ní mọ̀ọ́jà mọ̀ọ́sá làmà kíkanjú, ọmọ sá, ọmọ jà, ọ̀sà ń gbà míì, ọjà ń gbà míì, wọ́n rò pọ̀ lẹ́ni ọ́. Ìtumọ̀ diplomacy n tó kọjá diplomacy yìí ṣe wípé èèyàn dalẹ̀. Diplomacy ò kì í ṣe wípé òun parọ́. Ó wà diplomatic, kì í ṣe pé ó wà cunning. Ọ̀tọ̀ ní cunning. Ó kàn jẹ́ pé àwọn kan tán máa ń lo diplomacy ní Nàìjíríà, wọ́n ti fi cunning, cunningly náà máa ń ṣe. Diplomacy wà nínú ìrìn àjò àti gba òmìnira o. Diplomacy wà o. Ẹ lọ fi sínú diary yín, ẹ fi sápá òsì, kẹ fi kẹ mọ́ fi jẹun. Ó dà ní rí jù báyìí lọ nínú abala tí sáná wọlé àfẹ́ pẹ́jù rárá ní pápá ẹyẹ handover yín fa àyà. Àyà ni ó wà mọ̀ ṣe biometrics fún yín ní ìsìn. Àyà náà ló wọ́n mọ̀ ṣe biometrics kẹ́ tó wọnú mọ́tò. Mo ní àyè ló ń bínú, ó ní èmi ń kọrin pẹ̀lú pátá rẹ̀ gígan àyà fún ọ̀tán o. Ó láwọn èèyàn náà nínú comment section, wọ́n wá ń bá mi gbé. Mo ní sóò mójú wọn, sóò mọ́kọ wọn? Ó lóun mọ̀ wọn. Ó ní ìyàwó Dorcas Jálò wà bẹ̀. Mo ní ó ní ìyàwó Amòrò wọn àbẹ̀. Mo ní kò sọkùnrin bẹ́ẹ̀. Ó lọ́kùnrin náà wà nù wọn. Ó ní bàbá wa kan Prince, ó náà pò ní onípàtàkì. Mo ní ó dáa, mo jẹ́rìí èèyàn kan kò ní pé ọ̀bẹ. Ìyá wa Òdùmọ́sù ò ní pé ọ̀bẹ. Ó dáa o. Ó ní ìyàwó Ariskat náà pé onípátákì gan lánàá. Ẹ sáà mọ̀ bá àyà lọ, ẹjọ́ máa fàánù mọ́tò lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa àyà lóní pàtàkì gan, gbogbo yín ló ti ní sínú o. Ẹ̀yà àmójókòó tí o ẹ̀rẹ̀ ìjókòó sẹ́yìn. Pàdé iwájú.
Ó rà mú kí n káàbọ̀ sí abala comment section fún tóní ní pápápá àròjọ mọ́sọ̀lókun àti rẹ́mírẹ́mì láfi bẹ̀rẹ̀. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, please stop listening to Democrat Party. Democrat náà ń bá wí o. Wọ́n ní àwọn member wọn with their fake news. Nothing like burning ballot boxes. We're using computer voting, only paper you can. We're not using ọ̀fẹ́ we're not. Wọ́n sáà ní we are using ọkọ̀ síbi sáà kí n mọ́ bá kí n mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Wọ́n ní we are using computer voting, only paper you can get is confirmed. I voted receipt to let person you done with voting from Houston. Ó dá wọ́n sá ní wọn jò ballot box,
Wọ́n ní irọ́ ni gbogbo iléèwé ìròyìn pa. CNN gbé, gbogbo wọn gbé, àwọn mọ̀jú Trump lọ. Bó bá sà ti dárúkọ Trump, ń tọ́ fẹ́ gbọ́ lẹ́nu rẹ̀ nù. Ṣé àbí? Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Morún Adébọ̀, wọn ní ọ̀gbẹ́ni Bobby mi, ẹ jọ̀wọ́, mo ní ìbéèrè fún yín nípa rúbà currency. Nílùú wo ni wọ́n ti ń ná owó Yorùbá ní? Ṣé cryptocurrency ní? Crypto base ni, ṣùgbọ́n kì í ṣe crypto gangan. Ṣùgbọ́n àlàyé rẹ̀ ń bọ̀, á bí àwọn tí wọ́n wà ń di ẹ̀ gangan, á bí bàbá wa bíṣọ̀bù àti bàbá wa tán ní ká bá wọn lo ẹ̀fọn tá a bá wọn lò yẹn, tá a bá wọn lò torí pọ́n jára wa lọ́fẹ̀ẹ́ lófò àgbowó, nítorí a fẹ́ fi ṣe dáadáa fún ìran wa ni o, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú ìran Yorùbá, àti wípé wọ́n ní orílẹ̀-èdè Yorùbá ò tí ì materialize. Báwo ni a ṣe máa ń fi owó wa ṣòwò báyìí? Kò dìgbà tá a bá ara materialize náà nìyẹn. Kí ni a tún ń pè ní materialize? Ìlú tó bá ti lówó tí ń ná tí materialize bọ̀ náà nù. Wọ́n ní ẹ jọ̀wọ́, ẹ̀ là ń lóye. Ó dáa, ẹ jẹ́ á béèrè béèrè lọ́wọ́ wọn. Tán bá ti dá mi lóhùn tán, jẹ́ mi ní ihò, n ó fi léde kí gbogbo ayé lè bá wa gbà. Àwọn èèyàn ti ń béèrè lóòótọ́ pé kí ni ìtumọ̀ rẹ̀, currency. Ẹ̀rù ń bà àwọn èèyàn gan lórí ẹ̀, ṣùgbọ́n bóyá nínú show wa kan, live show, á gbé wọn wá. Bàbá wa bishop náà tiẹ̀ ti sọ̀rọ̀ ń pa ẹ̀rí dáadáa, ṣùgbọ́n ó yẹ kí àwọn ọmọ Yorùbá yòókù náà ká lóye lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni @Michael Olùtúndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú iṣẹ́ o, ẹ̀kú iṣẹ́ ìní. Ọ̀rọ̀ Nàìjíríà ti di ojúmọ́ kan ìyanu kan ní o. Ọlọ́run nìkan ló máa jà fún arákùnrin wa tí àwọn Chinese gbé tractor sórí ilẹ̀ rẹ̀, àbí o? Nàìjíríà náà láti rí àáfàá tó kó àwọn ènìyàn sí ẹ̀wọ̀n tiẹ̀, ó ga o. Wọ́n ti ẹ̀sọ́ wọn ní fọ́nrán yẹn ti pẹ́, ṣùgbọ́n èmi ṣe ń rí ni. Mo sì mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí ibi iṣẹ́ rí ni. News míì ó ti hold lọ́dọ̀ àwọn kan, ó ní lọ́dọ̀ wa. Téèyàn bá ti lè fi nǹkan kọ́gbọ́n, ìròyìn ni ó mọ̀ jẹ́ títí láì. Ìbá àti jáde ti pẹ́, tọ́gbọ́n bá ti wà nú ẹ̀, ìròyìn ni. Bẹ́ẹ̀ náà ni àṣem lọ́gàn, wọ́n ní àwọn agbófinró bíi ọlọ́pàá tàbí sójà kò lè dọ̀bálẹ̀ fọba, wọ́n kàn lè bẹ́rí fún wọn ni tí wọ́n bá wà nínú uniform. Ìgbà tí mo wà ní immigration, èmi kì í dọ̀bálẹ̀ fọba o, mo máa ń bẹ́rí ni. Ẹ sáà náwó sọba, kẹ́ ẹ náwó náà ní ìjàngbọ̀n torí pé wà nínú uniform àti ẹ̀gbọ́n tí iléeṣẹ́ ológun. Ṣùgbọ́n president gan dọ̀bálẹ̀, tó jẹ́ commander in chief pátápátá. Abẹ́rẹ́ president ń dọ̀bálẹ̀. Astella o, wọ́n ní mo dúpẹ́ pé mo ti dìbò tèmi lánàá o, 10/29/24. Ẹni tí ó wù mí ni mo dìbò fún. Ọpẹ́ ni fún Ọlọ́run. God bless America, God bless Yorùbá nation náà. God bless you too, ìyá wa Stella o. Ẹ rè dìbò. Wọ́n láwọn ti dìbò tàwọn o, ẹni tó wù wọ́n náà sì dìbò fún. Èèyàn kan ò lè mú èèyàn kan ní pàápàá. @Nurudeen Murtala, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby Tiwa, this video that you are using about Afa Olore in Ibadan, it was old video. If I'm not wrong, I think it's over 3 years ago. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe, ṣùgbọ́n àwọn kan ò tí ì rí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan gan ò tí ì rí. In fact, ká ní mo mọ̀ pé tí old gan, a máa ń lo, a máa ń tún àwọn old video, a máa ń tún lò ń bí tá a bá ti lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Ṣùgbọ́n kíyèsí tẹ́ ẹ pè wá sí yẹn náà, ara confirm ni ẹ ti bá a confirm, yóò sì dáa fún yín, torí àwa náà la mọ̀ ní confirm ẹ̀ kó tó send ẹ̀. Ṣùgbọ́n gbogbo ń tá a sọ ń bẹ̀ ló jiná. Ẹ jẹ́ káwọn tí ò tí ì rí kàn náà rí orí ọ̀fẹ́ láti rí. Ìtumọ̀ ìròyìn nìyẹn. Gbogbo èèyàn kọ́ ní mọ̀ ń rí ìròyìn tó bá jáde. Bá a ṣe ń ṣèròyìn tó ń bí náà, àìmọye àwọn tó wà níbi tó yẹ pé wọn kì í, wọ́n tún máa ń send ìròyìn tá a ti gbé nínú bíi tá a ti gbé sínú ìròyìn, wọ́n tún máa send ẹ̀ sí mi bóyá bí ọjọ́ kejì tá a ti gbé. Màá tún wá máa sọ fún wọn pé, ah, ẹ bẹ́ẹ̀ ń bá wa pín ìròyìn wa, àwa ẹ̀ ìwò ìròyìn wa yìí o. Àwọn mìíràn ní àwọn wò ó ṣe é ṣe kán mọ́ wò tán, gbogbo èèyàn náà kò ní wò tán, ṣùgbọ́n wọ́n tún máa ń resend ẹ̀ sí wa ní àà bàbá wa ti gbéròyìn ní máa ń rí bẹ́ẹ̀. Ṣeun ṣeun. Bẹ́ẹ̀ náà ni @Tóńtóyìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀ka lẹ́sà. Tí mi ìbá ti gbọ́ yín kí n tó sùn, mi ò kì í sùn dáadáa. Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́. Yorùbá nation no going back. Ẹ jọ̀wọ́ o, ṣé àwa Yorùbá Kogi wà lára ọmọ Yorùbá nation? Ẹ wà lára wa. Ibo láti ń sí àbí bó ni Kogi? Kogi is Yorùbá. Ẹ̀yin náà ẹ sáà ẹ gbìyànjú ká kóra wa mọ́ra, ká kọ́mọ lùbọ́. Ọba kan gan wá láti ilẹ̀ Bídà sáàfin ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀. Yorùbá náà ń sọ ń bẹ̀ ní Bídà. Nígbà tá a bá fo Kogi tá a lọ Bídà, sábà ò láṣẹ wá ní kẹ́yìn Kogi mọ́. Ẹ kàn mọ́ gbà fáwọn tó bá fẹ́ kó yín mọ́ ibi tí ò yẹ. Ẹ ní ilẹ̀ Yorùbá lẹ belong. Àwa náà recognize yín àti identify pẹ̀lú yín. Ọmọ Yorùbá àtàtà ní, torí Yorùbá lẹ́ ń sọ, ó kọ Yorùbá lẹ́ sì ń jẹ́.
Béèrè gidi ni ìyá wa béèrè o. God bless you. Láyé àti dúdú àti wọ́n ní ẹkú ìròyìn òní òye bá gbé wọn débẹ̀. Wọ́n ní adúpẹ́, kò ní rẹ̀yìn láṣẹ Òdùmarè, àṣẹ àtẹ̀yìn náà. Àáfàá tó ń sọ kàntànkàntàn nípa àràbà, ó kàn ń jẹnu ẹ̀ níyà lásán ni o. Kí wọ́n tó fi èèyàn jẹ àràbà kì í ṣe ẹ̀kọ́ kékeré. Kí Olódùmarè gbé ìṣẹ̀ṣe lékè àwọn abínú ẹni, àṣẹ o. Àbí ẹ̀rí bí ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun mọ̀gbà tí wọ́n fi àràbà joyè, ó tiẹ̀ tún ń dárúkọ kọ́lọ̀ adìyẹ. Èmi ò mọ̀ pé àwọn àfáà náà máa ń ṣe kínní. Ẹ máa sọ pé ìṣẹ̀ṣe ò ṣe ni, kí ni kí ló mọ̀ sí? Bóyá ó sì ti fìgbà kan ṣe rí tí ò ṣe mọ́, kò tiẹ̀ yé wa. Ní báyìí, at Oyeyemi Salau, wọ́n ní ẹkú ètò, ọ̀gbẹ́ni Bobby, ẹjọ́ irú àwọn àáfàá wo tún rèé o? Àwọn ọmọ tó kún ilé yìí, ó sì ṣe wọ́n bí ẹlẹ́wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni àwọn òbí máa máa wá tí wọn ò ní mọ̀ pé ilé àáfàá yìí ni wọ́n wà o. Ọkùnrin wà ń bẹ, obìnrin wà ń bẹ o. Wọ́n ní Yorùbá Nation ní ọ̀nà àbáyọ ní agbára Ọlọ́run, àṣẹ o, àmì ẹ̀ kò sọ́nà míì ọ̀nà tọ́lọ́run yàn fáwárí. Ṣé ẹ ti wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì rí fọ́nrán yẹn tẹ́lẹ̀, yẹn fọ́nrán àáfàá yẹn? Ní báyìí, àti Mọ́dúpẹ́ Ọlábẹ́lò, wọ́n ní àti àáfà àti pásítọ̀, ògbólógbò ìkà ni wọ́n. Kí ẹ tó rí pásítọ̀ gidi, wọ́n fagùn ẹ̀ẹ́rìn jìnnà, àti àáfà gidi ẹ̀ẹ́rìn jìnnà. Ó ga o, ibo làwa rìn lọ́lọ́run gan ò jìnnà tó yìí. Òdodo ọ̀rọ̀ lẹ́sàn-án gbò jẹ́ pé irọ́ làwọn èèyàn máa wá kiri, irọ́ jìn, kò sì sí iye tán lè kólé lórí. Òótọ́ ẹ̀gbẹ́ rẹ ni ó wà báyìí, yóò tún máa wọ̀ báyìí ni. Bẹ́ẹ̀ náà ni àtọ́lámi Arab Money, wọ́n ní if it is a fake, àwọn alálẹ̀ will turn it to real. The cause we eat. Olúwo must regret ọ̀dàlẹ̀ balẹ̀kú. Well done, sir, Mr Bobby. Yorùbá Nation soon as possible, inshallah. Ẹ ṣé. Àwọn mùsùlùmí rèé o. Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn fọwọ́ sí ntáràbà ṣe àbí wọ́n pa lálẹ̀ sí Olúwo. Ó ra at Clement Ọládẹ̀jọ, eléegun díẹ̀ o, ṣùgbọ́n a gbìyànjú akẹ́ ẹ mọ́ bá wa dín ẹjọ́ díẹ̀díẹ̀, ẹ mọ́ bá wa summarize ẹ̀, comprehension gígùn lélẹ́yìí o. Ọ̀gbẹ́ni Bobby àti àyẹ̀, ẹ̀ka alẹ́ o, ẹ kú iṣẹ́ takuntakun o. Ẹ jọ̀wọ́, ẹ bá mi sọ fún àwọn ọmọ Yorùbá o pé tí wọn kò bá tí ì gba Yorùbá Nation kí Tinubu tó kúrò lórí oyè, ó di gbére o. Kí ló dé tẹ́ ẹ sọ bẹ́ẹ̀? Ọlọ́run ó fún wa gba. Ẹ mọ́ yọra yín lẹ́nu. Buhari ló yẹ kí ó jẹ́ last president Nàìjíríà o, but it is Tinubu who did not allow it to happen. Ah, Tinubu náà láwọn fẹ́ ṣe wọ́n láwọn ló kàn. The agenda of their meeting had been revealed by Oni of Ife that they don't want Nigeria to break during their own presidency. By the time Shettima becomes the president, tá à ń sọ fún yín pé Shettima ni ó lè bẹ́ẹ̀. Ọlọ́mọ ní mọ̀ fìyàn sórí àga àlìfà èèyàn mọ̀ kan ẹ̀. Ó dá àkíyèsí lẹ́ ń pè wá sí. Wọ́n ní you will not be able to clamour for Yorùbá Nation without war. Ó dá àárọ̀ o, from United States, New York. Ó dá ọ̀rọ̀ yín yé wa. Kò wọ́n ní àwọn ò fẹ́ kán jagun tá a fi gba Yorùbá Nation. Ara philosophy tiwa náà rí, kò sẹ́ni tó fẹ́ kóyàn kankan lógun, ṣùgbọ́n wọ́n ṣàní ajára mọ́, wọ́n ní ajáfáfá, wọ́n ní ọmọ tó bá sípá ni òbí rẹ̀ ń gbé, níyà rẹ̀ ń gbé. A jẹ́ pé wọ́n ní ká sípá kọ́lọ́run lè gbé wa. Ọlọ́run ó fún wa ṣe, Ọlọ́run ó fún wa ṣe. Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, ẹ pàkíyèsí wa sí ni. Ẹ ṣé o, Clement Ọládẹ̀jọ, thank you so much. At Derin Olùsùnmàdé, wọ́n ní ẹ̀ka alẹ́, ọ̀gbẹ́ni Bobby wa, àyà ọ̀rẹ́ mi ń kọ́ wà dáadáa, àwa rẹ̀ ń kọ́ ó wà dáadáa. Wọ́n ní eléyìí tó dá ẹ̀wọ̀n sílẹ̀ yìí, àwọn òbí tí wọ́n mú ọmọ wọn lọ síbẹ̀ pàápàá ní àrùn ọpọlọ o. Wọ́n wá tẹ̀síwájú, wọn ní orí bá ṣe tí ìṣe ìpínlẹ̀ Èkó ló ti ṣerú ẹ̀. Wọ́n ní wọ́n á ti kọ́kọ́ fi lílù bá ti ẹ̀jẹ̀ náà. Olórí ibu ó burú pé orí ẹ̀ bu irú àtògìrì nù. Ẹ ṣé o, bàbá wa Dérìn Olùsùnmàdé, ẹ̀yin náà ṣe rí fọ́nrán yẹn ni wọ́n ló ti jáde láti bí ọdún 3 o, ṣùgbọ́n àwa ṣe ń rí ni. Bẹ́ẹ̀ náà ni àtìyá mi dáadáa Dorcas Jalo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, èmi náà gbọ́ nípa Redeem Church o. Nǹkan ṣẹlẹ̀ káàkiri, ó ń ṣẹlẹ̀ o. Wọ́n ń kó bá sùn fáwọn ọmọkùnrin ń bẹ̀ ni o. Ẹ̀rí tí a gbénu news lánàá, ṣọ́ọ̀ṣì gan-an, Ọlọ́run tó ní inú ilé ìjọsìn òun, inú ilé òun lòun ó ti bẹ̀rẹ̀ ìdájọ́. Ó mọ tí ń sọ, àwọn èèyàn ní òkíyèsí náà káràmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ilé Ọlọ́run gan-an ni wàhálà pọ̀ sí jù. Ó kàn dàbí ọ̀rọ̀ hospital ni, hospital aláìsàn máa pọ̀ sí jù, ilé Ọlọ́run gan-an lẹ́lẹ́sẹ̀ pọ̀ sí jù. Ó dá àwọn ọmọbìnrin bàbá wa Victory in Jesus, Adetiba, ẹ má bínú, Victory in Jesus Adetiba, wọ́n ní, "Brother, when you talked about America election, you make me laugh. Anyway, I just voted today myself. Love, love, sir." Ẹ ṣeun ṣeun o, love you too. At Oris Oriola, ọ̀gbẹ́ni Bobby, ẹ bá mi bẹ àwọn ẹbí ọlọ́mọlé kí wọ́n má fi adìẹ kọ́lọ́kọ́lọ́ ṣe Christmas o. Ẹ jẹ́ ká sá fún àbìlú o. Oriola Oris from Dallas, Texas. Abẹ́ẹ̀rí nǹkan àwọn alábìlú sọnù sábìlú wà nù Kùránì tí àáfàá wa jáde tí ń kó ti àbìlú fún odidi àràbà. At Tani Olon Jr., wọ́n ní, "Yes, the man is talking truth. I also know the place, but the soldiers guide them every day." Ṣé ẹ ti gbọ́ o? Ẹni tó ní wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ àwọn Chinese wá ń wakùsà lórí ilẹ̀ àwọn nu, wọ́n ń wa nǹkan àlùmọ́ọ́nì, wa gold. Wọ́n lóòótọ́ ni àwọn ọmọ bẹ́ẹ̀ o. At Esther Ewetuga, ẹ̀yin tí Kòròdú rè o. Wọ́n ní, "We are determined for our total freedom. Yorùbá nation, no going back." Èmi náà wàá fi salve sí power salva. At Florence Tosh, wọ́n ní, "I always enjoy your show and the way you promote Yorùbá nation. Aṣojú gbogbo wa láṣẹ Èdùmàrè, àmì àṣẹ àmì ẹ̀pọ̀ o, wọn ò ní fi wá ṣàwátì o tó bá jiná tán." Àti ìyá mi dáadáa Mọ́tọ́lá ní Martins, wọ́n ní, ẹ̀ka alẹ́ ọ̀gá Bọ́bí, ó dájú pé ọba ìlú máa mọ̀ sí i. Kò possible kí wọ́n kàn déédéé fi sí orí ilẹ̀ yẹn àwọn Chinese yẹn ni o. Fúlàní àti Chinese máa ń pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn ọba, baálẹ̀ àti àwọn olóyè láàfin ni. Ẹ lọ sí ọ̀dọ̀ Ọ̀jájá, Ifẹ̀ ló ti ṣẹlẹ̀. Wọ́n ní ẹ gbọ́dọ̀ Ọ̀jájá lọ, wọ́n gbọ́ràn sí i lẹ́nu o. Ẹ gbọ́dọ̀ wọn lọ, àwọn náà lọ́ba, àwọn lọ́ba ba lórí ohun gbogbo. Ẹ̀rí ìfẹjọ́ sun Ọ̀jájá. Ó dá o, etí ó mọ̀ tẹ̀lé báyìí ní at Joy Fun Joy Fun, wọ́n ní ibà gbé wọn débẹ̀. "Thank you for gbé wa débẹ̀ every day. Always enjoying you, your fans from Iraq." Lọ́hùn lọ́hùn Baghdad nù, Ọlọ́run mọ̀ bá wa sọ yín o. Ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ní bàbá wa àti Wálé Ikú Ju ní abẹ́ẹ̀rí. Wọ́n ní, "Well done, ọ̀gbẹ́ni Bobby. I'm always enjoying your news casting." Orí live show láti mọ́ jọ ṣe jíròrò, ṣùgbọ́n wọ́n join wa nínú news lónìí. Ẹ ṣeun, bàbá wa. Ibi láàrin mọ́ ní abala tí comment section lónìí. Ká tó wá mọ́ lọ, jẹ́ ń sáré kí alájà wa, kájọ kí wọn, kájọ rojò àdúrà lé wọn lórí o. Alájà Aishat Busayo, ara wa ni wọ́n. A ṣe ṣe happy birthday fún bàbá wa Sunday Igboho ni, bẹ́ẹ̀ náà là ń ṣe tiwọn náà. Ẹ bá a bá ṣètò lórí ká ṣe tẹlẹ́mù, à ń bá yín yin Ọlọ́run lógo, à ń dúpẹ́ fún Ọlọ́run. Ẹgbẹ́ Ọlọ́run tóbi, Allahu Akbar lórí ìyá wa alájà Aishat Busayo. Àmọ́ rí yín bá igba ọdún ọdún kan wà ní wáyé tí láàrin wa o, ń ayọ̀ láàmú bára wa sí. Ẹjọ́ ẹ bá ń rọ̀jò àdúrà, ẹ mọ̀ wùlẹ̀ mọ́ umbrella, ẹ bá ń rọ̀jò àdúrà lẹ́yìn lórí, ẹ bá ń rọ̀, ẹ bá ń rọ̀, ẹ bá ń rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ó rí fún yín náà ní kẹ́ ẹ ṣe kẹ́ ẹ mọ̀ bá ń pè ìpè sínú ayé wọn, yóò sì rí bẹ́ẹ̀ sí rere láṣẹ Ọlọ́run. Ó dá ní pápá jẹ́ àfọ̀fẹ́rẹ́gẹ́dẹ́ kábọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ báyìí. Ẹ bá yọ ẹjọ́, ẹ bá pín kókálé kókákó, ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín, ẹ mọ́ bá kọ̀ mọ́ yín sábẹ́ comment section. Ó jọ bẹ́ẹ̀ pé mò ń ké wà bí ó yá lọ́dọ̀ ọ̀gá mi kan gbé wa débẹ̀. Lọ́kéde ayọ̀ náà fún àtidé ń kọrin lọ ni ọmọ Ọlọ́run ṣẹ́gun ikú, kàfi tayọ̀ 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 ròyìn rẹ̀, olùgbàlà jíǹde ara mi dé, àṣẹ́gun mi dé, ògo ọlá tagbára àtipá fọ́dọ̀ àgùntàn tógun wá. Àwa ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ, àwa ọmọ ayọ̀ ní gangan rè, torí ẹ̀ inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Ó dá o báyìí bá yọ, ẹ bá pín kókálé kókákó, ẹ jókòó déédéé mi ni wọ́n wà máa sọ lọ́kọ̀ tí ó máa wà ẹ̀ báyìí o. Ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi panu, tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà, tẹ́ mọ̀ fi tìṣọ̀ náà, ẹ wá ẹlẹ́rìn dòdò, ẹ mọ̀jì ọdún ju ó. Ó dá torí ṣúgà, wọ́n ní kò dáa fún téèyàn bá tiẹ̀ ti kọjá éèjì kan, wọ́n ní ṣúgà ò dáa jù, ṣùgbọ́n ṣúgà náà tún ṣe, ó ṣe kókó. Kò dáa, kò dáa yẹn, kò gbọ́dọ̀ mọ́ sí ṣúgà o nínú oúnjẹ ìyẹn o. Ó dá o, ní báyìí àwọn àmọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ, agbami ìròyìn gan lélẹ́yìí. Ọkọ̀ wa ò ní dànù láṣẹ Ọlọ́run. Báyìí ẹ bá yọ, báyìí ẹ bá wọ, ẹ bá pín, ẹ mọ́ bá pa àmọ̀ràn yín sábẹ́ comment section. Ìròyìn gbáǹkọ́gbì tòní ní pápá ẹja sáré dé ọ̀dọ̀ Bishop Oyedepo. Ọ̀rọ̀ yìí ti fẹ́ dá òhò wùlẹ̀ o, pàápàá jùlọ ní time yìí ní Nàìjíríà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀wọ̀n tọ́rọ̀ ẹ̀sìn dálẹ̀ sanwó lè yọ kí là ń kó ọ̀rọ̀ ẹ̀sìn kúrò láwo ìjọba ìṣèjọba Nàìjíríà, mọ̀ kó ṣeé ṣe.
Ọ̀rọ̀ ẹ̀sìn tá a pè ní sentiment tẹ́lẹ̀, òun gan-an fi ń judge báyìí, tí iléeṣẹ́ ọlọ́pàá fi lè mọ sọ wípé àwọn fẹ́ àwọn kan go spiritual, àwọn fi lè mú ọ̀daràn. Ó ti dọ̀rọ̀ ẹ̀sìn. Dúró kàn fi sínú constitution, ẹ mọ́ dúró. Wọ́n ní ẹgbàwé àṣẹ tẹ́ ẹ fún lọ́wọ́ rẹ̀ tàná ń bá wí. Ilé ìgbìmọ̀ asòfin, ọmọ ilé ìgbìmọ̀ asòfin kan láti Zamfara, òun ló gbé ìgbésẹ̀ yìí o. Òun ló gbé àbádòfin kan lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Wọ́n nínú ẹ̀ dùn jù, wọ́n sì sọ pé ìṣẹ́ kì í pààyàn, ayọ̀ ní máa ń pààyàn. Tó jọ bí ẹni pé ayọ̀ fẹ́ pa á, ó tọwọ́ rẹ̀ bọ́ sọ̀lọ̀. Ta ní ń bá wí? Ó ní ta ló ní kẹ́ ẹ fún un? Ó ní ta ló ní kẹ́ ẹ gbé ìwé àṣẹ ojú ọ̀nà pápá òfurufú aládàáni lé Bishop Oyèdépò lọ́wọ́? Ọ̀kan lára àwọn amòfin tó jẹ́ mùsùlùmí tó wá láti Zamfara ló pariwo síta o. Arákùnrin náà láàrin àwọn amòfin táwọn ọmọ Nàìjíríà gbàgbọ́ pé ṣe ló mọ̀ọ́mọ̀ sí ẹ̀tanú, ó sì fẹ́ tako ìrìn àjò ìgbésókè ìdàgbàsókè ṣọ́ọ̀ṣì Bishop Oyèdépò, nítorí pé ó jẹ́ ṣọ́ọ̀ṣì Oyèdépò àti torípò náà jẹ́ mùsùlùmí tó wá láti ilẹ̀ Haúsá. Ó ní kí ló dé tí ìjọba àpapọ̀ fi fún wọn ní license airstrip? Ó ní pé kí wọ́n wọ́gi lé o. Ó ní ó léwu fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé kí nìdí tíjọba fi ń buwọ́lu ìwé yìí fún àwọn ènìyàn àti iléeṣẹ́ aládàáni láìṣe pé iléeṣẹ́ ìjọba? Nínú ọ̀rọ̀ rẹ̀, ó mú àwọn aṣòfin ẹgbẹ́ rẹ̀ lọ sínú ìwé ìrántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dún mélòó kan sẹ́yìn, nígbà tí ìjọba South Africa mú private jet pásítọ̀ kan. Pásítọ̀ náà gbajúmọ̀ nígbà náà, ó sì lágbára láàrin àwọn èèyàn Ọlọ́run, even gan láàrin òṣèlú. Pásítọ̀ tí ò bá ti lágbára nínú òṣèlú, tó jẹ́ pé inú orígun mẹ́rẹ̀ẹ̀rin ògiri ṣọ́ọ̀ṣì ẹnìkan ló ti lágbára, daddy daddy náà ń pè ọ́. Ó dáa, ó ti mọ̀ pé wọ́n jẹ́ ọmọ ayé, wọ́n kàn déédéé jí lọ́jọ́ kan náà wà wó ṣọ́ọ̀ṣì rẹ̀. Ṣùgbọ́n ó ti wá kọjá bẹ́ẹ̀. Kì í èèyàn Bíṣọ́ọ̀bù Oyèdépò kọjá ẹni tán lè fọwọ́ lálẹ̀ fún, ó sì kọjá èèyàn kan téèyàn lè dẹ́rùbà, torí owó nìkan kọ́ ló ní, òun náà lágbára. Ọlọ́run ro lágbára, ó sì tún ní agbára ẹ̀mí mímọ́. Ó dá o ní ìsìn tí ìjọba tiẹ̀ ti wá ń lọ sí spiritual, a jẹ́ wípé abáwọn pásítọ̀ yìí abáwọn yọ̀ nìyẹn. Wọ́n wá ní lọ́rọ̀ kan o. Ó ní gbà yẹn, ó ní wọ́n bá $9.3 million nínú private jet náà tí wọ́n ní wọ́n fẹ́ lọ́ọ́ fi ra nǹkan ogun. Ó ní ẹni tí a sì ń wí yìí, ó ló súnmọ́ Bishop Oyèdépò bí sun ọrùn, ó lọ́wọ́ àwọn olórí ìjọ ò mọ̀ ọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló ti gbaná ojú ẹ̀ jẹ́ o. Èmi náà wà lára wọn. Ẹkú ti sọ́dọ̀rọ̀ ẹ̀sìn báyìí, kí wọ́n bá dá sí i. Ó dáa, mo wà neutral gbà náà o, mo ti wà neutral, àwọn ò ní bọ́n dá sí, ṣùgbọ́n á sọ ilé ìtójú òótọ́ o. Àní torí pé kínní, èmi náà ò fẹ́ dá sí tẹ́lẹ̀ kán mọ́ ní sọ pé ṣe torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì. Mo sì lé àwọn èèyàn gidi lórí ibi tó jẹ́ mùsùlùmí, torí ẹ̀ làwọn ò ṣe ní bọ́n dá sí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn, ṣùgbọ́n àmọ́ sòótọ́ tó wà ń bẹ̀. Ó wá ń jọ bí ẹni pé ẹ̀sìn ti dàpọ̀ mọ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà tó lórí tẹlẹ́mù, wọn ò fojú òfin wo nǹkan mọ́ o, ojú ẹ̀sìn ni wọ́n fi ń wò ó. Wọ́n ní ohun tó mú káwọn mùsùlùmí máa ṣe irú ẹ̀, wọ́n ní kí lọ́bọ̀ fi ṣe orí tí náà kí òfin ṣe o. Wọ́n ní kí aṣòfin yẹn lọ jókòó jẹ́ kó tọwọ́ ọmọ rẹ̀ bọ̀sọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n sì ríran kedere kedere tán fi ọ̀rọ̀ ẹ̀sìn bọ́ òṣèlú, àwọn náà tí wọ́n fẹnu sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kò sóhun tó burú níbẹ̀, àti pé àpẹẹrẹ tí aṣòfin yẹn mẹ́nubà is not an excuse láti dá nǹkan rere àti ìtẹ̀síwájú anybody dúró. Èèyàn kan ṣe nǹkan burúkú ò túmọ̀ sí pé kí wọ́n dá ìtẹ̀síwájú ẹlòmíì dúró. Wọ́n lè lò láti fi dá ìtẹ̀síwájú ẹlòmíì dúró. Ẹ bá ń wo iye pásọ̀ tó ṣe nǹkan burúkú, á jẹ́ pé wọ́n ní jẹ́ kí ṣọ́ọ̀ṣì wà mọ́ Nàìjíríà. Wọ́n ní tó bá ti jẹ́ pé ọ̀nà ẹ̀tọ́ ni ìjọ Canaan Land gbà, tíjọba sì buwọ́lù, wọ́n ní kò sọ̀rọ̀ ń bẹ̀. Wọ́n ní wọn rófin ṣe fún àwọn mẹ̀kúnnù tí yà ń jẹ, tẹ́bi ń pa. Wọ́n ń wá ẹni tó ní license airstrip káàkiri. Wọ́n ní kí ló fi kàn wọ́n? Só jẹ́ àgbò só kàn wọ́n? Àbọ̀n ti ká wípé wọ́n kó nǹkan ogun wọbẹ̀, àbọ̀n ti ká wípé wọ́n fi jet gbowó jáde, pé ilé ìtàn náà mú lọ́jọ́ sí, pé sínú airstrip yẹn náà ti mú ni? Ṣé bí ìjọba ló ní responsibility láti mọ check ẹ̀? Ó sì escape Nàìjíríà, wọ́n rè mú ní South Africa.
Ní báyìí, ẹja sáré fojú Gumi hàn yín o. Ẹ Dr. Gumi, òun ló gbé àbádòfin yìí síwájú àwọn akẹgbẹ́ nílé ìgbìmọ̀ asòfin o. Ó ṣẹ̀ṣẹ̀ defect láti PDP sí APC ní iṣẹ́ tó kọ́kọ́ máa mú ṣe lẹ́yìn ìgbà tó defect, òun náà ni pé kí wọ́n gba license lọ́wọ́ Bishop Oyèdépò.
Dr. Suleiman Abubakar Gumi has a very important message for all of us. And with your kind permission, I will read this later. He said, "I write to inform you of my decision to decamp From the People's Party, People's Democratic Party, to the All Progressive Congress, APC, with immediate effect.
Ká ló wá gbọ́rọ̀ lẹ́nu Gumi, ẹjá gbọ́rọ̀ lẹ́nu kan lára ọmọlẹ́gbìmọ̀ asòfin tó jẹ́ ọmọ ẹgbẹ́ PDP tó sọ wípé gbogbo àwáwí tí ọ̀gbẹ́ni ń wá wí tí ó fi fò láti ẹgbẹ́ PDP sí APC wípé kò tó kó fò, pé ó ti gbàgbé òfin tó sọ wípé bóun bá ti kúrò nú ẹgbẹ́ kan tó gbòǹdórí oyè, ó ti lose position rẹ̀ nù, bóyá yóò wá lose position rẹ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́gbìmọ̀ asòfin nítorí pé ó ti kúrò ní PDP. Ìyẹn kù sọ́wọ́ ẹgbẹ́ PDP bóyá wọ́n máa penalize ẹ̀, àmọ́ wò.
Constitutional provisions are very, very clear. And the reasons given from what you have read is that he has two chairmen in his constituency. Mr. Speaker, the courts of this land, including the Supreme Court, has interpreted clearly what a division in a party is. And I will call you, sir, to act according to your oath of office, which you swore as Mr. Speaker, to uphold the Constitution of the Federal Republic of Nigeria.
Ó dá o àkọ́rẹ́ láti wá gbọ́rọ̀ lẹ́nu oníǹkan fúnra rẹ̀, wọ́n lẹ́nu oníkàn láti gbọ́pọ̀ ọ̀hún. Ẹni tí ó ní kí wọ́n gba license lọ́wọ́ Bíṣọ́ọ̀bù Oyèdépò náà rèé o, pẹ̀lú àpẹẹrẹ tó tiẹ̀ wá fi lélẹ̀ wípé nítorí wọ́n lè fi gbóògùn olóró, wọ́n lè mọ fi ṣe. Ó yẹ kí ojú ti gbogbo àwọn tó jẹ́ pásítọ̀ báyìí, pàápàá jùlọ tó lóko tó lẹ́ẹ̀kan tó ní agbára Nàìjíríà, pé wọ́n fẹ̀sùn kàn wọ́n ẹ pé nítorí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ approve ẹ̀, torí wọ́n lè mọ fi gbóògùn olóró, wọ́n lè mọ fi gbé nǹkan ogun. Abẹ́ẹ̀ rí ìsọkúsọ. Ẹ jẹ́ dìde ẹgbẹ́ kánù, bó bá sì wòyìn kẹ́ ẹ mọ́ wòran, kẹ́ ẹ rè mọ́ kàbáàsì, kẹ́ ẹ rè mọ́ fèdèfọ̀, kẹ́ ẹ ní ẹ dúró ti àdúrà nìkan. Ọ̀rọ̀ òṣèlú kọjá àdúrà o.
For a religious-based organization in Ota, Ogun State. Recall that in September 2014, a prominent religious leader was linked with a private jet used to convey $9.3 million in cash to South Africa for purchase of arms. The House resolves to, one, call on the Ministry of Aviation and Aerospace to stop issuance of airstrip licenses to private individuals and organizations, and also withdraw approvals already granted to private individuals and organizations with a view to safeguarding national security.
This motion should say aye. Those against should say nay. The ayes have it.
Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì ní àwọn ò fọwọ́ sí gbogbo àbádòfin tó fẹ́ mọ́ gbé kalẹ̀ yìí o. Wọ́n ní kò tiẹ̀ jọ rárá. Wọ́n ní tó bá jẹ́ pé káwọn fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe ni, wọ́n láwọn ti ready láti ṣùgbà tí Bíṣọ́ọ̀bù Oyèdépò. Wọ́n ní àwọn máa ṣagbátẹrù Bíṣọ́ọ̀bù Oyèdépò. Làyà náà bá fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, làyà náà bá fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ó dá sí. Ó ní ọ̀gá mi, ó ní kí ló dé táwọn ọmọ Nàìjíríà gan máa ṣe báyìí náà? Ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n like Bíṣọ́ọ̀bù Oyèdépò tẹ́lẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tithe, ó gbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ, ó ṣe gbogbo ẹ̀. Ó ní kí ló dé tí wọn kì í ya ọ̀rọ̀ sọ́tọ̀? Ó ní àti àwọn Kìrìsìtẹ́nì kan náà tán jáde ní ìsìn tán ẹ́, ó yẹ kán gbà lọ́wọ́ ẹ̀, pé kí ni tán bá bí wọn pé kí nìdí, pé oró inú wọn burú o, pé èèyàn ń dàgbàsókè, ẹ̀ sì fẹ́ mọ̀ fà wálẹ̀, ebi ìjọba ló fún un, kò sì gbọ́nà ẹ̀bùrú gbà á. Mo ní bọ́rọ̀ ọmọ Nàìjíríà ṣe rí mi. Ó wá sọ, ó ní kí bóun sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pàápàá jùlọ. Ó ní ọ̀rọ̀ ìṣèjọba ti kọjá ọ̀rọ̀ ẹ̀sìn nìkan o. Ó ní ọ̀rọ̀ ìran náà ti wà ń bẹ̀ o. Ó lẹ́yìn tá à ń sọ̀rọ̀ yìí, yàtọ̀ sí kó jẹ́ Kìrìsìtẹ́nì, ó ní ọmọ Yorùbá ni. Ó ní gbogbo ohun tó bá sì ṣe sí ṣọ́ọ̀ṣì rẹ̀, ilẹ̀ Yorùbá ní í ṣe é sí. Ẹ̀ẹ̀kan jẹ́ di òjò bẹ́ẹ̀ lọ, at the end of the day, orí ilẹ̀ Yorùbá ló wà. Ẹ jẹ́ àmọ́ ro kínní ìmọ̀ o. Mo ti sọ̀rọ̀ ti Dangote náà rí, kì í ṣe Yorùbá, ṣùgbọ́n kò lè fẹ́ kó ẹrù rẹ̀ ń bẹ̀hùn kó gbogbo ohun tó wà lórí refinery o. Kò ṣeé ṣe o. Ẹni tó bá believe pé a máa gba òmìnira, kò ní ìdíkàn ní kó gbé kó mẹ́. Ogún Yorùbá ní gbogbo ohun tó bá ṣe sórí ilẹ̀ Yorùbá. Ẹ ní kí n tún sọ, ogún Yorùbá ní, ọrọ̀ ajé Yorùbá ní. Ó dáa, kò tí ì yé àwọn kan débẹ̀, àmọ́ jẹ́ ó yé yín. Dandan kọ́ ni kẹ́ ẹ nífẹ̀ẹ́ bíṣọ̀bù, dandan kọ́ ni kẹ́ ẹ gba tiẹ̀ ní ṣọ́ọ̀ṣì ẹ̀, ṣùgbọ́n gbogbo n tó wà ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ ọmọdé, àwọn ọmọ rẹ̀ ìbá àjogún rẹ̀, kò sẹ́ni tó fẹ́ bọ́n anybody di ojú ogún. Ọlọ́run ó jẹ́ kán pẹ́ fún wa. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, bíṣọ̀bù tẹ̀dẹ̀ ń wò yẹn dẹ̀ rí, kì í mí sí wọ́ọ̀dù ẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú. Gbogbo náà mọ ibi tó ti ń pàdé alọ́jọ́ bá dé wọn á rí. Ṣùgbọ́n Interest Yorùbá wà lọ́kàn bàbá ẹ̀. Wọ́n kàn lè mọ̀ sọ ọ̀tà. Gbogbo èèyàn náà kọ́ ló máa sọ̀rọ̀ ọ̀tà. Gbogbo èèyàn kọ́. Business wọn wà nù Nàìjíríà. Ayọ̀ tẹ́mi fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ yọ̀ ní wípé ibo gangan ló wà nù Nàìjíríà? Ibo gangan ní interest wọn wà inú Nàìjíríà bí? Ẹ torí ẹ ní wọn fẹ́ kó pín wọn, ṣùgbọ́n nínú Nàìjíríà yẹn, níbo gangan, níbo gangan ló wà? Ilẹ̀ Yorùbá aláwa ni Ọlọ́run fi àkìní yóò kẹ́yìn ààyè. Orin tá a kérúbù wọn kọ́, kérúbù pẹ̀lú séráfù ni ó kẹ́yìn ayé. Ta ni ó kẹ́yìn Nàìjíríà? Àwọn alájogún bẹ́ẹ̀. Ó dá o, ẹ rò pé mò ń ṣàwàdà eléyìí kúrò láwàdà o. Ó dá o, nínú ìròyìn míì táwọn àmọ́ mẹ́nu bàbá yìí, ó ní tí ẹjẹ́ àkọ́kọ́ dé ọ̀dọ̀ Tadé sínú ìná ọmọ Chidinma tí àwọn ọmọ South Africa ń fojú rẹ̀ hàn ìmọ̀ yìí sẹ́yìn ọmọ Nàìjíríà sẹ́yìn gbèsè lẹ́yìn. Adésínà Chidinma tún ti rógo. Ẹ̀yin ọmọ Nàìjíríà sẹ́ ò ní gbèsè lẹ́yìn? Àwọn ọmọ South Africa yóò fẹ́ nǹkan rẹ̀ fọ́mọ Nàìjíríà rárá o. Wọ́n ti gbàgbé oore tí Nàìjíríà ṣe fún wọn nígbà apartheid. Wọ́n ti gbé petition kalẹ̀ tí wọ́n ní àwọn fẹ́ káwọn ọmọ àwọn ọmọ tọwọ́ bọ̀ ní South Africa. Criminal petition sì ni láti wọ́gilé orúkọ Chidinma nínú ìdíje Miss Universe ní Mexico. A sì gbọ́ wípé Chidinma Adesina àti ìyá rẹ̀ tí wà nù Adesina tiẹ̀, torí ẹni mo ṣe ń Adesina tí wà ń bẹ̀. Wọ́n ní òun àti ìyá rẹ̀ tí wọ́n ń wá ní South Africa, wọ́n náà ti kófìrí wọn nínú fọ́nrán kan níbi tó ti ń dìmọ́ ọmọ rẹ̀ ní Mexico. Ó gba United States wọ Mexico, ṣùgbọ́n ìwé ìrìnnà Nàìjíríà ló lò. Inú wa ń bí wọn wípé gbé máa wọ ọmọ tá a fẹ́ sanwó ẹ̀dẹ́lẹ̀ yìí, pípele ní tó ń pele sí o, pé àwọn fẹ́ fa ìrìn àjò ẹ̀ sẹ́yìn ni. Ẹ sì mọ̀ wípé láìpẹ́ yìí wọ́n lè dànù ní nínú ìdíje Miss South Africa. Wọ́n ní kì í sọmọ àwọn, wọ́n ní bàbá rẹ̀ Nàìjíríà ló ti wá.
Wọ́n ní ìyá rẹ̀ ọmọ Mozambique ni.
Òun náà sì ṣe kí ni, ó withdraw. Wọ́n sì mú wálé wípé wàá joyè lé. Wọ́n ti ní bàbá rẹ̀ Nàìjíríà ni, àwa sì ti trace ẹ̀ àti rí i pé òótọ́ ni bàbá rẹ̀ sọmọ àlè, ọmọ ọkọ ni. Ó dá wàá joyè lé. Wọ́n sì fi jẹ Miss Universe Nigeria chapter, ẹ̀ka ti Nàìjíríà. Inú bá tún bí àwọn yẹn sí náà, bá bẹ̀rẹ̀ wádìí pé ẹ bá wa wò gangan ìyá rẹ̀ gan-an náà, bó ló ṣe gbàwé ìgbélùú ẹ ní 1995. Arákùnrin kan náà jọ pàdé àpòpọ̀, ó fàwọ̀ rajà ní ẹni tó ní ló fi gbà tó ń wá birth certificate ọmọ rẹ̀ síbẹ̀ náà bí ọmọ rẹ̀ sí kìnnì kan kìnnì kan. Wọ́n wá wá tí ò sọnù kiri. Ìyún sì ti kúrò ní orílẹ̀-èdè wọn, ṣùgbọ́n wọ́n rò pé bẹ́ẹ̀ ló wà. Ayé ò ní ká wa mọ́ o. Wọ́n mọ̀ pé òun náà panasap ó ti kó mẹ́. Wọ́n bá ń wá kiri, wọ́n wá débẹ̀, wọ́n rí, ṣùgbọ́n wọ́n rò pé ó sì wà ní orílẹ̀-èdè. Àfi bọ́n ṣe gán ní ẹ̀nú fọ́nrán pé ẹ́ wọ́n mọ̀ tẹ̀lé ọmọ rẹ̀ jáde, bó ló ṣe escape. Náà bá gbé ìgbìmọ̀ dìde, náà bá fún un lọ́jọ́ pé tó ọjọ́ tán pé 28 of October, ìyẹn ìjẹta yìí, pé òun náà fún dà ìjẹrin mọ́ ní ó ti dìjẹrin ní 31, pé òun náà fún dà ó kó wá yanjú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀sùn tó fi kàn án lórí ìwé ìgbélú. Àìjẹ́ àwọn ó revoke ìwé rẹ̀. Ìyẹn ò bá sì yanjú automatically. Ẹ n tí ń sọ fún yín náà ni pé ẹ revoke ìwé àwọn àtìyá àtọmọ. Àwọn ti relocate, ìgbà ọ̀tún ti dé mọ́, àwọn ti soríire látara Nàìjíríà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà bá tún go further. Wọ́n ní àwọn wà gbé ìgbìmọ̀ kalẹ̀, àwọn wà constitute tí ń jẹ́ criminal petition káwọn ọmọ South Africa rè mọ́ tọwọ́ bọ̀ wípé àwọn fẹ́ kàn yọ orúkọ Adésínà Chidinma kúrò nínú ìwé èyè Miss Universe. Wá wò pé àwa náà gbé ìròyìn tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ kan ṣoṣo tá a ṣe fọmọ yìí rè látara wípé ẹ̀jẹ̀ wa ni, ẹ̀jẹ̀ á ṣe fún. Àwọn ò ní í foró yaró ara ẹ̀mí òmìnira rẹ̀. Èèyàn yìí fẹ́ gbòmìnira kó mọ́ ní ẹ̀mí àhámọ́, kó mọ́ há ọmọ kan. Bó o bá rí èèyàn, mo gbọ́ fọ́nrán kan lánàá, mo sì fẹ́ mọ́ ké with emotion níbi tárákùnrin kan tó ti lọ ra nǹkan lọ́wọ́ èèyàn kan tí ń ta ẹmọ́bìnrin ẹjẹ́ ń sáré yàbàrà. Ẹni tó bá fẹ́ jìjà òmìnira máa láàánú, kò ní í máa wá kíbì kan bàjẹ́ torí pé òun fẹ́ gbòmìnira. Kì í ṣe ìwà òmìnira ni kó máa wò pé kí nǹkan bàjẹ́.
Àwọn méjì náà gbé kinní, àwọn tó mọ́ ta Pepsi kiri inú kinní yẹn tó mọ́ kó sínú bàṣíà, wọ́n mọ̀ fa ṣọ́ọ̀bù, wọ́n gbé ice block sínú ẹ̀ Nàìjíríà. Àwọn méjì ní arákùnrin, arábìnrin kan àtàrákùnrin kan. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé arákùnrin, ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé ìkan náà àwọn arábìnrin yẹn bíi ó kò jiná dáadáa, ó sọ̀dọ̀ díẹ̀. Mọ́ bínú fún language tí mo lò yẹn, fún àkàwé ọ̀rọ̀ ni, àti pé n ò sáfojú ẹ̀ hàn yìí. Ẹ kà bí ẹni pẹ́ ń gbọ́ story, ṣùgbọ́n real life kíní ni mo wò nínú fọ́nrán lánàá ni. Àwọn comedian skit tó máa ń ṣe skit yẹn náà fi ṣe skit, wọ́n máa fi ṣe kámẹ́rà kíní, ó sápamọ́. Bọ̀bọ́ kan wá lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀, ó wá parọ́ pò ti fún lówó 500. Èmi ibẹ̀ mo tún ti mọ̀ pé bottle of Fanta ó ti di ₦350. Mo ní Nàìjíríà ti tán. Lọ́rọ̀ kan nìyẹn ní gẹ̀ẹ́ bá yarí pé kò fọ́n lówó, kò ṣe kíní kan. Woman kejì yẹn bá ń rìn ìdá sásìkò, wọ́n sì jọ ń ta ọjà kan náà ni. Ìyẹn wá mú ọjà nínú ọjà ẹ̀, ó fún arábìnrin yẹn ní Fanta pé ókè mọ́ bàjá arákùnrin, ẹ̀yin náà mọ́ ọ lọ. Ló bá fún òun sì kọ́ ló ta fún owó ẹ̀wà dà, kò béèrè owó. Lárákùnrin yẹn náà bá tún yarí pé irọ́, òun máa gba sẹ́ńjì òun fún 500. Ẹ̀mọ tárábìnrin kejì yẹn tún ṣe, ló bá tún tọwọ́ bọ ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀nà Yorùbá mọ̀ wọ́n pè nígbà náà, ló bá tọwọ́ bọ̀ pọ̀. Ẹni kí ní jẹ́ ọ̀pọ̀? Ẹ bá ń kọ́ nù kọ́mẹ́sẹ̀ sẹ́yìn tẹ́ ẹ bá mọ̀, káwọn tí ò mọ̀ rí mọ̀ wò ń bẹ̀. Ló bá tọwọ́ bọ̀ pọ̀, ló bá tún mú 500, ló bá tún fún ọmọkùnrin yẹn. Ó lùsì, ó mì pé arábìnrin yẹn lùsì lẹ́ẹ̀mejì. Ló bá ń ta ọjà tiẹ̀ lọ, lárákùnrin yẹn wá padà lọ bá àṣẹ candid camera náà ń ṣe. Arákùnrin yẹn wá padà lọ bá pé kí ló dé tó ṣe fóun lówó, kí ló tó ṣe báyìí, kí ló ṣe báyìí? Ó ní òun ò fẹ́ wàhálà, ibi tóun bá ti rí wàhálà òun máa ń fẹ́. Ló wá ṣe ló gan ní gbogbo ọjà orí rẹ̀, ó ní 6,000 something. Arákùnrin yẹn mọ̀ san gbogbo ẹ̀, ó tún gbé ọjà rẹ̀, ó tún rè bàtà. Tí mo fẹ́ fàyọ ni wípé bó bá jẹ́lẹ̀ làwa náà ó sì fún Adésínà, ọmọ Nàìjíríà ni a ní nítorí wípé kì í tiẹ̀ ṣe Yorùbá, ṣùgbọ́n kò kan ìran. Bí Yorùbá ṣe rí nìyẹn, bá ṣe rí nìyẹn. Wẹ̀sọ àwọn tán kàn dàpọ̀, wọ́n ti kẹran mérò ni àwọn tán dà wá pọ̀ mọ́ àwọn ni wọ́n jẹ́ mọ́ Yorùbá. Yorùbá ò nídìí láti dé ṣọ́ọ̀ṣì tàbí dé mọ́sálásí kó tó hùwà gidi. Àwa náà ní tiwa, àmọ́ jẹra wa lẹ́sẹ̀ o. Ìran Yorùbá lónìí, ìran Yorùbá lónìí. Ṣùgbọ́n ọ̀pọ̀ oore lọ́lọ́run kó ti Yorùbá ju ibi lọ, torí tibi tire ládàlẹ́ ayé. Lọ́rọ̀ kan o, àwọn èèyàn ti wá ní àwọn náà ò ní gbà gbogbo òsì, gbogbo òsì rédèrèdè tí South Africa fẹ́ mọ́ dánwò yìí. Ọmọ ti bọ́mọ yín lọ́wọ́, ẹ ti ní kò kì í sọmọ yín, ọmọ àlè ni, ẹ yọ orúkọ ẹ̀ kúrò nínú ìdíje, ó sì kó ń bẹ̀. Ó tún wá fẹ́ ṣe rere, kọ́lọ̀ mọ́mọ́ jàre alátakò lọ́jọ́ ìṣerere wa o. Lọ́rọ̀ kan o, Adésínà ti gba Mexico lọ o. Adésínà ti gba Mexico lọ, ó wá ń kọrin fún wọn. Ó ní ìyẹ́lẹ̀ ó mọ̀ wò lẹ́yìn ẹyẹ o, ẹ ò lẹ́yẹ rí ìyẹ́lẹ̀ ó mọ̀ wò. Lòun ti bọ́ wọn lọ́wọ́, ó lóun ti gòkè àlọ́ káfárá ó tó já. Ó ní kò sí nǹkan kan tẹ́ fòun ṣe. Wọ́n bá gbé petition rọ kalẹ̀, ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà náà gbé petition kalẹ̀ pé àwọn fọwọ́ sí. Petition kan ò ju petition kan lọ. What a arrant kí n sọ, ẹ bá ń sọ lọ́kàn yín, torí èbò tó jẹ́ ni ìkà làwọn South Africa yìí o. Kí ló dé? Àti ẹ̀rù pé bóyá wọ́n kàn fi ń ṣàwàdà, bóyá ó kàn jẹ́ bí àṣà envy, envy, ìlara burúkú ni o. Kí ló dé gan? Ẹ gbàwé ẹ, ẹbí ìwé ìgbélu ẹni ẹ gbà kẹ́ revoke ẹ. Ṣùgbọ́n Ọlọ́run ti gbéga, kò tiẹ̀ nídìí ìlú yín láti soríire mọ́. Ìlú tó wà tí ẹ ti ń ṣe sọ́nà nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ láti ti gbọ́ ní Nàìjíríà tán ní àwọn bá certificate alo fọ́nrán yẹn jẹ́ ń sáré confirm ẹ̀ fún yín báyìí. Ó ń jọ bí ẹni pé ìyàwó ààrẹ mọ̀ sí ìgbésẹ̀ yẹn o, ṣùgbọ́n a tún confirm ẹ̀ sí torá rí launching tán ṣe pẹ̀lú àwọn tó máa ń fún èèyàn birth certificate. Ṣùgbọ́n nǹkan kan tó bà program yẹn jẹ́ ni wípé lóòótọ́ wọ́n ní wọ́n fẹ́ fi ṣe initiative pé káwọn èèyàn wá máa register àwọn ọmọ wọn, ṣùgbọ́n kí ló dé? Ẹ bá fi nǹkan kan sí tí ó máa attract wọn lọ sí ibi tó ti ń ṣe lọ hospital ní tàbí anywhere. Ẹ wá ń lọ sáàrin ìjà, ẹ wá ń lọ fi birth certificate bẹ̀ wọ́n. Bó bá jọmọ foreigner nǹkan tí ẹ tẹ́ tẹ́yìn ò mọ̀, ẹ lọ Ògbómọ̀ṣọ́ nísìn, ẹ bá àwọn foreigner, àwọn Ghana pọ̀ ń bẹ̀, àwọn Ghana pọ̀ ń bẹ̀. Kí ló dé tá à ń ṣe báyìí? Kán review kìíní yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní wọ́n wá gbé birth certificate bá ìyàwó yín láàrin ìjà, Ẹ̀yin ìyá lọ́jà, ẹ̀yin náà mọ̀ béèrè question kẹ́ tó tọwọ́ bọ̀wé o, torí nǹkan náà fẹ́ fi ṣe ó lè yàtọ̀ o. Ó dá o, nínú ìròyìn míì ní pápápá látún ti gbọ́ tó sọ wípé ààrẹ Tinubu ti yan adelé sípò ọ̀gá ológun Nàìjíríà ó yẹn bùrọ̀dá lágbájá, ọ̀gágun lágbájá. Ń jọ bí ẹni pé wọ́n ti yọ ọ̀gágun kúrò lẹ́yìn orúkọ wọn o, nítorí wọ́n ní òjòjò ń ṣògùn rẹ̀, ara ògùn ò lé. Wọ́n ní arọta ò lé o, pé bàbá ń sòjòjò, ṣùgbọ́n ká mọ̀ wo ibi tí ó já sí. Àwọn ọmọ Nàìjíríà sì ń gbàdúrà fún, kò sẹ́ni tó ro kúrò anybody, ṣùgbọ́n oníkálukú ni ó jẹ́sẹ̀ ọwọ́ rẹ̀ orí rúùtù lé. Lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n ti fi ẹlòmíì ṣe adelé o. Wọ́n ní ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, adelé ọ̀gá iléeṣẹ́ ológun tí Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn. Àwọn Fúlàní tí wọ́n á ń bínú olórí ibú làwọn ará bíi ni. Kí ni ṣe é ná? Pàápàá jùlọ tó bá ti dọ̀rọ̀ iléeṣẹ́ ológun, àwọn nǹkan àwọn nìkan ni wọ́n máa ń fẹ́ gun orí oyè, àwọn nìkan ni wọ́n máa fẹ́ gòkè, àwọn nìkan ni wọ́n máa fẹ́ gun àkàbà. Wọ́n ní kí ló dé tí Tinubu kọ́kọ́ retire àwọn ọ̀gá ológun márùn-ún? Ẹ̀rẹ̀ ebi Tinubu torí nǹkan ṣe é. Nígbà tó ti gbọ́ pé ara alágbájá òdà náà, náà ti ń lọ káàkiri, náà ti lọ ń bá àwọn ológun wọn dọ́dọ̀ Babangida wọn oríṣiríṣi. Wọ́n mọ̀ pé ẹni tán bá ta game, ó gbọ́n ju àwọn lọ. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ pé ṣé bá sọ̀rọ̀ yìí bí ròyìn gbé tán sọ wípé ẹ tí iléeṣẹ́ ológun ní ẹ kò rí bẹ́ẹ̀, nǹkan kò ṣe ọ̀gágun lágbájá. Lẹ́yìn ìgbà náà ṣe wá jáde pé wọ́n lọ leave níwọ̀n tí ẹ̀ tí ìgbà pé kinní gan wọ́n ní wọ́n lọ leave ni. Pé ṣé èèyàn máa lọ leave kan fi ẹlòmíì dípò rẹ̀? Bí ìbá ṣe àwọn kan níbẹ̀ tán ṣàṣírí pé nǹkan tẹ bàbá o, ṣùgbọ́n officially iléeṣẹ́ ológun ni wọ́n lọ leave. Ṣé leave rẹ̀ báyìí ni ẹ ti fèèyàn rọ́pò? Nígbà náà ní àwọn òfèèyàn rọ́pò, gbogbo ilé ìwé ìròyìn tí ń gbé nígbà náà tí ń ṣe. Ẹ̀rí pẹ́yìn ẹ̀rí páwọn oníròyìn ló yẹ kẹ́ ẹ mọ̀ believe báyìí. Wọ́n máa fẹ́ sọ ọ̀rọ̀ wa di kinní ńgbà míì. Ṣiṣẹ́ tó lè pe fálónírọ́, ẹni tí ń da tíwà rẹ̀ ò mọ̀ òun ló nírọ́, kì í ṣe fá tí ń dá. Ó dá lọ́rọ̀ kan o, wọ́n sá ti fi èèyàn míì dípò ọ̀gágun lágbájá. Wọn bá pè ní fìdíẹ́, wọn bá pè ní adelé, kò sí nípò ẹni tó lè ṣe déédéé mọ́. Ṣùgbọ́n wọ́n ti fi ta o, àwa mú ọ̀kan méjì ní o. Ó dìgbà tán bá fẹnu ara wọn, wọ́n sì fẹnu ara wọn sọ́nà. Mo jẹ́rìí ọmọ Nàìjíríà, àwa tá ìgbàgbé nǹkan, á sì rán létí, á rán wọn létí. Ó dá wọn lọ́rọ̀ kan, àkí ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè Yorùbá náà, a kí wọn kú oríire. Ẹ̀yin náà wá ṣẹ̀tọ́ fún Yorùbá o. Ẹ má lo ipò yín láti fi fìtínà Yorùbá o, pàápàá jùlọ Yorùbá nìsan. Àní kẹ́ ẹ bóde kẹ́ ẹ àmọ̀ pé láíláí ẹ lè bó irú yín, irú ipò tẹ́tí ẹ wà yìí, ẹ lè bóde kẹ́ ẹ ní kinní kan tá àmọ́ gbọ́ lẹ́nu yín náà ni pé ẹ Nigeria is unite. Àwa náà I understand. Àti dé position, àti dé point ibi tá a ti understand. Ṣùgbọ́n mo mọ̀ pé kó mọ̀ ọ́rọ́ kì lọ́kàn gbogbo yín. Gbogbo yín lẹ rí táwọn Fúlàní ń ṣe, kò sì sọ máa lè nú yín. Gbogbo yín lẹ rí táwọn Fúlàní ń ṣe, kò sì sọ máa lè nú yín. Mo mọ̀, ọmọ ọkọ ní ẹ ṣe bí ọmọ ọkọ. Ó dá ní pápá ẹja lọ sínú ìròyìn tí ó mọ̀ kàn. Dókítà Ganiyat Pópóọlá gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé o, àwọn tí wọ́n gbé bí oṣù bíi 10 sẹ́yìn. Dókítà Ganiyat Pópóọlá ti gba ìtúsílẹ̀ báyìí. Ilé ìtọ́jú ojú National Eye Center tó wà ní ìpínlẹ̀ Kaduna ní Ganiyat Pópóọlá ti ń ṣiṣẹ́ kó tó di pé ó bọ́ sọ́wọ́ àwọn ajínigbé ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2023 ní Ganiyat Pópóọlá àti ọkọ rẹ̀ Nurudeen Pópóọlá pẹ̀lú ọmọ ẹ̀gbọ́n rẹ̀ kan Fọlárànmí Abdul Mujin kó sí àkàtà àwọn ajínigbé náà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdúnàdúrà, àwọn ajínigbé náà tú ọkọ Ganiyat sílẹ̀ lọ́jọ́ 8 oṣù kẹta ọdún 2024 yìí. Amúròyìn yẹn wá fún yín tá a sọ pé ìyàwó yìí ti pẹ́ jù, kí náà ń wá lọ́wọ́ ẹ̀ tán sì fi ilẹ̀. Lẹ́yìn tán gba owó òtúsílẹ̀ àwọn méjì, wọ́n tú èèyàn kan lẹ̀, ṣùgbọ́n tí wọ́n fi Ganiyat àti ọmọ ẹ̀gbọ́n rẹ̀ sínú àhámọ́ síbẹ̀ o. Èyí fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye láàrin àwọn dókítà Nàìjíríà. Wọ́n daṣẹ́ sílẹ̀ ńgbà yẹn inú oṣù kẹjọ. Èyí mú kí mínísítà fún ètò ìlera, ọ̀jọ̀gbọ́n Muhammed Pate, kọ̀wé sí olùdámọ̀ràn ààrẹ lórí ètò ààbò yẹn Nuhu Ribadu àti ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun láti dá sí ọ̀rọ̀ àwọn dókítà náà, kí wọ́n sì wá bí ó ṣe máa gba ìtúsílẹ̀ kúrò náà àhámọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn, dókítà Ganiya gba ìtúsílẹ̀ kúrò nínú àhámọ́. Wọ́n ní ó kọ̀, kò wọ aṣọ míì in solidarity wípé torí ọkọ rẹ̀ ńgbà yẹn, a sọ fún yín pé àárẹ̀ mú ọkọ rẹ̀ ńbẹ̀, òun náà fẹ́ tú sílẹ̀ wá ní òun ṣe pàṣípààrọ̀ tú ọkọ ńlẹ̀.
Ìfẹ́ tó jiná pé òun ò fẹ́ kọ́kọ́ ń kú síbi kán rè tọ́jú ọkọ òun. Wọ́n wá sanwó èèyàn méjì, àtọkọ àti ọmọ ẹ̀gbọ́n rẹ̀ tán jọ mú pé kán tó àwọn méjèèjì lẹ̀, èèyàn kan náà fi ilẹ̀. Wọ́n sàn fìyà jẹ wọ́n ní bí ó bá ṣe nǹkan oṣù náà, wọ́n ní ó sàn ṣe ń bẹ̀ náà ni wọ́n fìyà jẹ arábìnrin yìí o. Kọ́lọ̀ ń jọ kó bá dá padà sípò, kó bá mú padà bọ̀ sípò. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn Daily Trust ṣe sọ o, ààrẹ ẹgbẹ́ àwọn dókítà Nàìjíríà Tọ́pẹ́ Òṣùwárẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé dókítà Pópóọlá àtàbúrò rẹ̀ ti kúrò ní àkàtà àwọn ajínigbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Iye tán wá san àbí bọ́n ṣe gbà wọ́n lẹ̀ kò dẹ̀ wá kàn wá mọ́. Ó dáa, nínú ìròyìn mìíràn láti gbọ́ o tí Dangote sọ wípé kí ló dé tí àwọn alágbàtà yẹn, independent marketers, tán kọ̀ láti wá gbépo lọ́dọ̀ òun o. Alága iléeṣẹ́ Dangote, Aliko Dangote, ti di ẹ̀bi ọ̀wọ́n gógó epo bẹntiróòlù ní Nàìjíríà, ó ti rù sórí àwọn alágbàtà òyìn, àwọn independent marketers. Ìbọn náà ní lọ́wọ́. Dangote sọ èyí níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ lórí káràkátà epo rọ̀bì pẹ̀lú owó náírà.
We are producers. I have a refinery. I'm not in the business of retail. If I'm in the business of retail, then you hold me responsible. But what I'm saying is that the retailers should please come forward and pick. If they don't come forward and pick, what do you want me to do? There's nothing that I can do. So I am expecting either NNPC or the marketers to stop importing. They should come and collect. We have what they need. And as they remove, I will be pumping. I don't know whether you understand what it takes to keep half a billion liters inside our tank. It's costing me money. Every day, if I will be able to collect the naira, I can actually charge somebody 32% in interest. So right now, that's what I'm losing. And you are talking about 500 billion. I mean, we don't print money, but the issue is that if they come and collect, then you will not see any queues in the filling stations. We have what it takes for them to come and collect. We are not retailers. We also don't have trucks to send. We have a factory, we have where we can load. If they come and pick, they will go and distribute. And they've been doing that with importation. So if they have been doing that with importation, if it's true they are doing 55 million, I see no reason why they won't come and collect our own and distribute.
Kí ni gbogbo wàhálà Dangote yìí gan? Bẹ́ẹ̀ náà ló ní ẹ̀ẹ̀kan gbàwé àṣẹ license lọ́wọ́ àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ láti máa gbépo wọlé. Ebi wọn ó ṣe tiẹ̀ ni, ebi iṣẹ́ rẹ ni ó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà rí wípé à kò ní ìdí kan gbépo wọlé mọ́. Bọ̀ náà wá ń háwọ́ ọmọ. Ṣé ẹ̀sùn tó fi kàn lórí ọ̀rọ̀ monopoly kan ni wọ́n ló fẹ́ mọ́ yọjú yìí? Dangote sọ pé òun fẹ́ kí àwọn alágbàtà náà fi òpin sí ríra epo wọn láti ilẹ̀ òkèèrè. Ẹ̀hẹ́, nígbà tí ìwọ náà sì ń prove sọ́bọ̀ nǹkan, tí wọ́n bá ń ra epo láti iléeṣẹ́ epo àwọn, kò ní sí ọ̀wọ́n epo mọ́. Àti bí àwọn èèyàn ṣe ń tò ra epo, ó ní òun kò mọ ìdí tí wọn kò fi ra epo lọ́wọ́ òun mọ́ o. Wọ́n ti deregulate market, kò ní ìdí kó mọ̀ bó bá wù wọ́n náà rà, it's not by force. Wọ́n ti deregulate market, wọn náà ó lè lọ tepo rẹ fáwọn míì. Ṣáájú ni àwọn alágbàtà epo náà ti sọ pé àwọn kò fẹ́ kí iléeṣẹ́ NNPC jẹ́ alárinà láàrin wọn àti Dangote. Èyí ló mú kí NNPC kéde pé òun ti jáwọ́ nínú ètò náà. Dangote sọ pé òun fi ọwọ́ sí àdéhùn pẹ̀lú àwọn elépo náà pé wọ́n lè wá máa ra epo ní iye kan náà tí òun tà fún NNPC, ṣùgbọ́n ó ń jọba ẹni pé àwọn fẹ́ kó wálẹ̀ ni o. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iléeṣẹ́ epo òun ṣetán láti pèsè 30 mílíọ̀nù lítà epo fún àwọn ọmọ Nàìjíríà. Ó lóun wòye pé 30 sí 32 mílíọ̀nù lítà epo bẹntiró ni àwọn ọmọ Nàìjíríà nílò lójoojúmọ́ pàdé. Èyí kì í ṣe nǹkan tó nira rárá nítorí pé 500 million lítà epo wà nílẹ̀ báyìí ní ọ̀dọ̀ òun. Pé kí ló dé tí àwọn ẹgbẹ́ IPMAN, ìyẹn independent marketer, kí ló dé tí wọ́n wá ra epo lọ́dọ̀ òun? Ṣùgbọ́n ẹgbẹ́ IPMAN náà ti fèsì o. Wọ́n ní iye tó fẹ́ mọ̀ táyẹ̀ ti pọ̀ jù. Wọ́n ní ṣe bí ìjọba ti ní kó mọ̀ tepo fún náírà, pé kó mọ̀ fi NNPC ṣe òdiwọ̀n ìdíyelé tó fẹ́ mọ̀ ta epo fáwọn, pé market force ni kó dífá iye tó fẹ́ tepo, pé kó sì wá fi ti index owó náírà kan fẹ́ mọ̀ tepo fún, pé bí ò bá wọ̀ páwọn ò mọ̀ wòran, ipa ò tajà, ipa ò rà á, pé kò sí wàhálà ń bẹ́ẹ̀. So òfin kan wà tó fi ipá máwọn pé káwọn wá ra ọjà lọ́dọ̀ rẹ̀. Nígbà táwọn bá lọ ń gbépo nílùú onílẹ̀ òkèèrè, gbogbo àwọn náà làwọn fọwọ́ sí pé ẹ mọ́ lọ gbépo nílẹ̀ òkèèrè mọ́. Ṣùgbọ́n nígbà táwọn wo iye táwọn fi ń gbépo wọlé tó tún wá dín, táwọn fi ń gbépo wọlé tó wá jẹ́ pé iye táwọn fi ń gbépo látọ̀dọ̀ ti ẹnu Nàìjíríà gan tún wá wọ́n ju iye táwọn fi ń gbépo wọlé lọ, pé Wọ́n fẹ́ sòwò sọ́ọ̀tì, gbogbo aláfẹ́ sòwò jèrè. Pé ìdí nìyẹn pé Dangote náà ní lọ́wọ́, pé ìjọba ti fún un ní ojú rere tó. Kí ló dé ẹ máa tẹ̀bọ̀ fún náírà ẹ kìíní kan kìíní? Ṣé work nìkan ni? Wọ́n ní rárá, kó mọ́ sá àwọn ọmọ kọ́nà. Wọ́n ní kọ́nà tó fẹ́ sín àwọn ọmọ yẹn, wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni kó fẹ́ máa jẹ gàba, pé wọ́n ti deregulate market, kó jọ kó sún ọwọ́ ẹ̀ sọ́hùn. Dangote náà ní lọ́wọ́. Ó dá ìròyìn tá a máa fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí. Ẹ mo lérò pé mo ti gbé yín débẹ̀ níwọ̀n ìwọ̀nba ibi tá a dé yìí náà. Ṣùgbọ́n ìròyìn tá a máa fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí, ó ní tí ìròyìn Fubara o. A ní fọ́nrán kan tá a fẹ́ mú wá fún yín níbi tí Fubara tó ti lọ ṣe testimony ṣọ́ọ̀ṣì. Ó ní ṣé wọ́n rò pé wọ́n máa bà òun nínú jẹ́ ni, pé wọ́n lè pokọ́ ọ̀bànújẹ́ fóun. Wọ́n ní kọ́mọ́ fóun ní allocation, pé àwọn ò ṣoríire, àwọn ò ṣe rere, pé àwọn come by, àwọn come through, wípé ṣe bí ẹni tó wà lórí ipò ní ìsìn tó já rẹ̀ ebọ́n ti ṣe irú ẹ̀fọ́ náà rí tí ìpínlẹ̀ Èkó sì ṣe kíni tán yàn tán yege tán tún yegede, wípé ìpínlẹ̀ Rivers náà pé yóò yegede, pé àwọn surprise àwọn ọ̀tá. Ó sọ̀rọ̀ tó pọ̀. Ó ní nínú gbogbo ìṣòro tí ìpínlẹ̀ àwọn ní, ó ní allocation ní nǹkan kékeré. Wọ́n náà ń jọbẹ̀, àwọn ń jọlá lọ ń tà, àwọn ń ṣe project yìí lọ. Àwọn ọmọ Nàìjíríà náà ti wá ń dá sọ̀rọ̀ yìí pé yóò léwu o, ẹ fẹ́ bring anarchy níbẹ̀ ṣe dáwọ́ allocation dúró pé kọ́mọ̀ fún Rivers o. Ṣùgbọ́n ibo lẹ́yìn lérò pé ọ̀rọ̀ Rivers yóò já sí? Ẹ jẹ́ àkọ́kọ́ jọ wo fọ́nrán iná ká mójú wa débẹ̀, ká gbọ́rọ̀ lẹ́nu Fubara àtàwọn kọ̀ọ̀kan tí ò yé ọ̀rọ̀ yìí yé.
I just want to say that we have journeyed so far. We have taken the most difficult part of this struggle. There is nothing that is happening now that is not surmountable. So you don't need to bother about the stories that are in social media. That one is the least of your trouble. By tomorrow, I'm still going to pay my contractors. By tomorrow, those of you that have not gotten your salary, whatever the salary, you are allowed to also get your local government chairman, you have your jack, your money is coming to your account. I ask you again, who is the loser? Who is the loser? We are not doing lecture here to celebrate loss, failure. We are praising God because He's taking us to a higher position.
Náà láti gbọ́ lẹ́nu Fubara yìí o. Bẹ́ẹ̀ náà la gbọ́, ó ní ó ti gbalé ẹjọ́ lọ wípé pé àyìn tó dájọ́ ò ní jurisdiction. Wọ́n ní wọ́n ní jurisdiction ní state àwọn, àti wípé àwọn èèyàn wá ń béèrè wípé àwọn local government ṣe bí wọ́n ní wọ́n ń gbowó wọn directly ní directly náà ni wọ́n náà ń gbowó wọn sòṣe ni, pé bó ló ṣe wá jẹ́ tí ìjọba ò ní fún náà lówó wọn, pé tí state nìkan náà lè fi yọ Fubara lẹ́nu tó bá ti di ti ọ̀rọ̀ ti ìjọba àbílẹ̀, pé kò yẹ kán tiẹ̀ débẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn náà ò mẹ́nu já o. Àmọ́ wò bóyá àwọn ìjọba àbílẹ̀ ò ní gbowó wọn, torí wọ́n ti láwọn ò ní fún àwọn gómìnà wọn mọ́, directly náà mọ́ gbowó wọn. Kò sì sí tó kan àwọn alága àbílẹ̀ nínú eléyìí. Wọ́n ti ṣe ìdìbò ní Rivers, wọ́n sì ti jáwé olúborí. Ó dáa, ní báyìí jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ọ̀mọ̀ràn tó mọyún ìgbénú karahun lára àwọn tí ó jẹ́ agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mọ bó ṣe ń lọ gangan.
Now, how did a judge arrive at delivering judgment, knowing fully well that the subject matters upon which he wants to base his judgment on are all subjects of appeals pending at the appeal court and the Supreme Court on the issue of the legitimacy of those pro-Wike sacked lawmakers who decamped at a time there was no division in their party PDP into APC, and their seat automatically by virtue of the constitution became vacant? All of a sudden, the judge was fully aware that the matter is still in Supreme Appeal Court and still in Supreme Court, and his attention was drawn to them. But he rushed to deliver a judgment to seize the sovereign allocation of the people of Rivers State based on a matter that is still being challenged. And not only that, there was petitions and manifest evidence that was brought before her of bias. But she still continued.
Well, my initial reaction that judgment is one of shock. I say this because there's already precedent on the matter. In your intro, you did a very fantastic job of stating it, and we didn't expect anything much different from what is already on ground. In law, there's what we call precedent, and the precedent is anchored on the rule of stare decisis. We Have a hierarchy of courts, and once these pronouncements are made from the topmost court, every other court down the line must affirm it, they must obey it, they must respect it. And that is what creates certainty in judicial decisions, and that is what builds jurisprudence and case law for which reference can be made to. I think there could have been better ways of handling the situation, particularly reflect on the fact that a lot of these matters have gone on appeal. The judgments of the Court of Appeal, which you mentioned earlier, is in the Supreme Court and yet to be decided on whether it is appropriate or otherwise to deliver, represent the budget to any of the factions of the House, the House that have defected and the one that's in there. And it is for the Supreme Court to decide. And aside that, the judgment of today's court, the Federal High Court, is anchored on the judgment of the decision of the Honorable Justice Omotola, of, if I'm not mistaken, of the Federal High Court, in which it is clearly stated that the presentation of the budget was done to the wrong members of the House. Be that as it may, we all know the circumstances surrounding that particular decision, which went to the Court of Appeal, and the issues about it, reflecting again on the fact that the defendants, which includes the government of Rivers State, the governor, the clerk of the House, and the rest of them, they withdrew their defenses. Their defenses included the counter affidavit to the originating summons originally filed, the notice of preliminary objection challenging the jurisdiction of the Federal High Court on the matter, the counter affidavit asking the court for a stoppage. And we expected that whatever issue is before the Honorable Justice Joyce Abdul Malik, it should have been abated a little bit to await the decision of the Supreme Court on the matter. But now that the decision has been delivered, and we look at the law books and begin to understand that the power of the federal government and its institutions and agencies to stop the allocation of resources to a subnational entity or component unit of the federal government is doubtful. I don't think the Federal High Court has that power. One is not here lampooning the decision of that court, but we're looking at it on the basis of precedent, on the nature of the federal system that you operate, anchored again on the concept of federalism, that the subnational units cannot be denied the conglomeracy, if you permit my word, of what that federalism connotes.
Èèbò pọ̀, kì í sì ṣe èèbò tó lọ tààràtààrà, èèbò tó ní kọ́nù nǹkan ọ̀nù ni àwọn òyìnbó lọ. Ṣùgbọ́n lọ́rọ̀ kan tí bàbá yìí ń gbìyànjú láti sọ náà ni wípé ẹjọ́ ti wà nílé ẹjọ́, bẹ́jọ́ bá sì ti wà nílé ẹjọ́, pàápàá jùlọ tó jẹ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, tó sì wà tún ní í ṣe pẹ̀lú Supreme Court, ilé ẹjọ́ tó ga jù ní Nàìjíríà, tó sì tún ní í ṣe pẹ̀lú nǹkan kan tó ń pè ní jurisdiction, wípé ẹ lẹ́tọ̀ọ́ láti rè mọ́ dájọ́ látàbújá. Ilé ẹjọ́ tó wà nínú state, nínú ìpínlẹ̀ mi ló lẹ́tọ̀ọ́ láti dárú ẹjọ́ yẹn, wípé kò yẹ kí wọ́n dá irú ẹjọ́ yìí, pé wọ́n bá tiẹ̀ ní sùúrù náà, àti wípé gbogbo ohun tó surrounding wípé òfin tó ní ẹ gbọ́dọ̀ fún state tàbí local government tàbí gbogbo ẹni tí owó bá tọ́ sí l'allocation tí wọ́n bá present ẹ̀ fún ẹni tó yẹ kán present ẹ̀ fún wọn ní tó bá délé ẹjọ́ náà rèé tẹ́lẹ̀. Wọ́n ní ó yẹ kí ẹni tó dájọ́ ìlànà wọn ló yẹ kó ní sùúrù ni. Àti wípé wọ́n ní bẹ́ẹ̀ bá wo federalism tá à ń practice ní Nàìjíríà, wọ́n ní kì í ṣe pé bóyá state jẹ́ ọmọ ọ̀dọ́ federal. Wọ́n ní state dá wà ní, nítorí ẹ̀ náà ṣe máa ń yan olórí wọn, kì í ṣe ìjọba ní mọ́ bá wọn yàn. State dá wà ní, federal dá wà ní, oníkálukú ló sì ní ìpín nínú contribution rẹ̀ sí federalism. Wọ́n sì sọ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ contribution náà, wọ́n ní Rivers State ló ti ń wá, láti ibi tí epo tí ó dunlẹ̀ sí, ibẹ̀ lepo pọ̀ sí jù. Wọ́n ti ìbẹ̀rẹ̀ tòǹdó. Wọ́n ní lọ́rọ̀ kan o, wọ́n ní ó lè dá wàhálà lẹ̀, ó sì lè fa họ́wùhọ́wù, pàápàá jùlọ lórí ti ọ̀rọ̀ olówódé. Ṣùgbọ́n gómìnà ti ní kò sí wàhálà, pé kò sí gbọ̀ngbọ̀n títì kan páwọn ọmọ bá ìjọba lọ títí tí ilé ẹjọ́ ò fi dájọ́. Ó dá àmọ́ wo ibi tí ó bá dé, ibi tí ọ̀rọ̀ yóò yọjú sí, torí conflicting judgement kan ń wáyé ní ìpínlẹ̀ Rivers. Ó ń jọ bí ẹni wípé anything can happen in Nigeria as far as ilé ẹjọ́ is concerned. Judicial system Nigeria, wọn náà ti bomi là á. Lára àwọn ọmọ ìpínlẹ̀ Rivers tọrọ ìdùn kan eegun gan rèé o, torí wọ́n ní bá a bá wo dúdùn fún àọ̀rọ̀ adégun, ó ń jọ bí ẹni pa àṣà ìdòkun bọ̀, ó ti ọ̀ra wọnú eegun gan ni ó ní gbogbo àkáǹtì òun pátápátá tó ń wọ bíi $2 million, ó ní gbogbo ẹ̀ ní òun empty, tóun gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tóun fi ṣe campaign fún ààrẹ Tinubu, wípé ó ṣe wá já ààrẹ Tinubu ló ń ṣe gbogbo nǹkan báyìí sí ìpínlẹ̀ Rivers.
Tinubu I knew.
And I took all the bullet, emptied my account for, and said, "Hold me responsible." Hey, people say, he talk say, if Tinubu fail, hold me responsible. Tinubu fail, hold me responsible. Yes, I said it. Because the Tinubu I knew, I had so much confidence in him. But Tinubu I'm seeing today, monkey say when he carry him pikin for back, they go, he no know wetin him pikin collect. So make nobody hold am responsible. Eh?
Yes, sir.
Eh?
Yes, sir.
Monkey say when he carry him pikin for back, they go. He no know wetin him pikin carry am collect for back. Say make nobody hold am
responsible.
Yes.
Ó ga o, ọmọ aráyé ti kúrò ní ẹlẹ́nu méjì o. Ẹ ń bá tún sọ pé ẹlẹ́nu méjì láyé, ojú kan lẹ́wà o, ẹlẹ́nu 100 láyé báyìí. Àsárí Dòkúbọ̀ rèé o, tó sọ wípé káwọn èèyàn kan di òun mú, kán hó òun responsible tí Tinubu bá fail, torí òun mọ̀ pé kò lè fail. Tinubu ti wá débẹ̀ ní ìsinyìí, ó ti wá yí òwe padà. Ó ní monkey lòun, ó lọ́bọ̀ lòun, ó ní ọmọ tóun sì gbé sẹ́yìn gbà náà, ó ní òun ò mọ̀gbà tó gba nǹkan lẹ́yìn òun, ó ní òun ò ṣe kí ni, òun ò wà responsible. Ó yẹ kí àwọn èèyàn rẹ̀ gan ti wá mọ̀ wípé eléyìí ò ṣe tẹ̀lé. Ẹ fàwọ̀rajà ní àṣàrí, fàwọ̀rajà gbáà ní ẹnu ló níbi ìtajà kàrà, ẹnu ló ní o. Ṣùgbọ́n bóyá torí ẹ̀ náà ni ààrẹ Tinubu ṣe ń wòran, torí ó ń jọ bí ẹni pé kò rí ṣéǹjì tí mọ́ gbà tí mọ́ rí gbà mọ́, kò rí gbà mọ́ l'Aso Rock. Ṣùgbọ́n ó lẹ́yìn Fubara lòún wà o. Òun náà lẹ ti gbọ́ yẹn o. Gbogbo bí ó bá já sí, àmọ́ mú update wá fún yín, torí ọ̀rọ̀ Rivers ìpínlẹ̀ wọn ti wá fẹ́ sú àwa gan báyìí o. Àwa ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọlé tòní. Mo lérò pé mo gbé yín débẹ̀. Èmi ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, ibà kanjú abẹ́ǹkó. Èmi náà ní ibà gbáǹkọ́gbì, ibà tíkúmi ẹ̀ tíkúyù rìmí gìnìgìnì kémi náà rìn yín padà. Mo lérò pé a ti rìnra wá gìnìgìnì lónìí o. Èmi náà ní ibà sánáwọlé, ibà gbé wọn débẹ̀, ibà lé téńté, ibà tẹ̀kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tá a tẹ̀kànlẹ̀ sí ní òní rèé o. Ẹ ọ̀la náà wà ń bẹ. Èmi nígbà kéde fún Yorùbá Nation, ọbẹ̀ ní bẹ́sù àtẹlẹsẹ̀ àmọ́ bẹ́ẹ̀ náà, ẹni tó bá ní àmọ́ dé láàní débá láṣẹ Ọlọ́run. Lọ́la àtúndé bára wa. Ẹ wá bá ń wá àyè pín ní sí, ẹ bá ń kọ àmọ̀ràn yín sínú comment section, ẹ bá pín kó kálí kó kakọ. I love you torí tọrùn. Bye for now, see you tomorrow. Ayọ̀ láàsì fi pàdé lọ́la.